Jẹ gbèsè ẹ a ní kẹ́ support iléeṣẹ́ yìí. Owó ní kókó. Nobody can do anything with media tó bá sówó nú ẹ̀. Àbá sọ òyìnbó, àbá sọ Yorùbá, tó o bá ti ní owó nínú, akọ̀ṣe a ṣe ń dẹmọ ni. Èmi ò mọ tó léyè ná o, tó èmi ò béèrè lọ́wọ́ ẹ̀, but pé a lọ lénìí, mo wà nínú mọ́tò nígbà tó kódà àtútù refuel lálẹ́ yìí at ₦900 per litre. Olóyè tuntun refuel àwọn mọ́tò yẹn kó tó jẹ́ mi sí Ìjẹ̀bú Òde ní abúlé tèmi ní bíbà, kóhun tó tún máa bá ìrìn àjò tiẹ̀ lọ. So kéèyàn kan wá sọ pé wọn ò nídìí owó o, ṣé ta bá délé epo ẹ̀dá àwọn èèyàn rí wa nílé epo, àbáwọn èèyàn ra picture, àṣà àwọn tó ń ya picture, àwọn èèyàn ṣàlè confirm pé àwọn rí mọ́tò olóyè tó wọnú ilé epo, ara epo sí gbogbo mọ́tò tó tẹ̀lé wa, tó jẹ́ ti security, tó jẹ́ ti this ẹ̀ àwọn tó. So gbogbo eléyìí expenses ni. Òyìnbó tá a bá sọ títí títí, tó o bá ti ní owó nínú, àìtí ready láti jẹ́ kí ìrìn àjò yìí kó débi tó ń lọ. Olóṣèlú náà máa náwó kó tó débi tó ń lọ, but àwọn kan máa wá ń di evil tó bá ti débẹ̀, torí pé àwọn ò ní ṣe tó ẹ̀kọ́ ṣe. But táwa bá débi tá à ń lọ, gbogbo alájọ máa gbádùn ẹ̀. Àbí Koiki Media nìkan ló máa gbádùn ẹ̀? Tá a bá délẹ̀ lérí, ṣé èmi nìkan ni máa gbádùn ẹ̀? So gbogbo eléyìí náà la ṣe ń sọ fáwọn èèyàn wa. So tá a bá ti connect Twitter space, àwa kí anthem wa, àwa bẹ̀rẹ̀ sí mu ní lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tó bá ní data, ẹ má bínú, èmi náà fowó rà á ni. Ẹ a ti lọ ilẹ̀ Yorùbá, torí èmi ọmọ Nàìjíríà, ilẹ̀ Yorùbá lèmi mọ̀ pa lọ. Kò sí nǹkan kan tó jẹ́ Nàìjíríà. Ẹni tó bá ṣì ń bí pé Nàìjíríà kan wà níbì kan, irọ́ lẹ pa. Ilẹ̀ Yorùbá la lọ, a lọ kí àwọn ọba wa. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa share program yẹn. Mo fẹ́ start Twitter space ká tó máa wá wọnú ètò yẹn lọ díẹ̀díẹ̀. Mo kí màmá tó bí mi lọ́mọ, torí pé màmá dáadáa ni. Màmá tó tún wá tẹ̀lé wa lọ, wọ́n ń pe màmá náà ní Màmá Jagun at 70 plus. Nígbà tó dé stage kan, mo ní, "Ẹ má ti màmá, ẹ má ti màmá, má bá yín jà o." Mo ní, "Mummy, ẹ tètè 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 tètè, ẹ bá mi guide wọn bí wọn wọnú mọ́tò lọ." Ìyá àgbàlagbà, ìyá àgbàlagbà at 70 plus, ó ń tẹ̀lé wa káàkiri. Èmi tí mo jọ́ ọ̀dọ́ gan, mo ń làágùn yòyòyòyò. Èèyàn ká dẹ̀ jókòó. Ìyá yẹn náà nísìn, ẹ mọ́tò tó ń gbé lọ, wọ́n láti rẹpo sí. Ta ló ń sanwó fún wọn? Ta ló ń san salary fún wa? A ní a fẹ́ lọ Ìgàngàn ní ìjẹta la sọ, and we only saw three people. So that means pé gbogbo ẹ̀yin tí ẹ wo program wa, ẹ adúpẹ́ fọlọ́run. Ẹ ó dà ń pínyàn mẹ́rin, èèyàn kan fún wa ní pound sterling, àwọn mẹ́ta tó kù fún wa ní náírà. Ó lágbára. Mo dẹ̀ gbọ́ pé pásítọ̀ kan ní the highest YouTuber. Ọlọ́run jẹ́ kí àdúrà tiwa náà gbà níbí báyìí o. Bí akáwa náà convert sí ká máa ṣàdúrà, ká máa gbàdúrà, bí a bá ń gbàdúrà, owó máa máa wọlé. Àbí mo gbọ́ pé pásítọ̀ yẹn òun ni number one highest paid YouTuber ní Nàìjíríà. Ṣé káwa náà ká convert sí ká máa ṣe prayer? Èyí tèmi ń ṣe ẹ, èmi mọ̀ pé bí àṣà bàbá mi olóyè ọmọdé yẹmọ nígbà tá à ń bọ̀ tájọ́ ń sọ̀rọ̀, ó ní dúdú lọ́sàn máa so, ojú ló ń kán ìbòjì, òun máa débẹ̀. Ẹ gbọ́ mi yé? Ẹ bá mi pín ètò yẹn bẹ́ ṣe ń wọlé, torí pé a ti fẹ́ wọnú ètò náà báyìí, gbogbo ẹ ti dán mọ́rán. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri ibi tí ẹ ti ń darapọ̀ mọ́. Mo kí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè. Máa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé. Mo ò fojú pa yín rẹ́. Kò sẹ́ni tó kéré tá a máa fojú parẹ́, but nígbà tá ẹ̀ tí kí anthem wa, a lè máa sọ pé a kí yín, a kí yín ní ká máa dárúkọ yín. Gbogbo yín tẹ́ ti wọlé ni mo rí. Mo ní èmi ni last man standing. Bẹ́ẹ̀ ni, standing lórí ìrìn àjò yìí. Tó bá ti sọ ẹ̀yìn, tẹ́ bá sọ pé ẹ̀ ṣe mọ́, Ẹ̀yin ẹ ṣáà park sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ fà wá síkù sílẹ̀. Bókò èmi àti Ìgbòho nìkan à ń lọ, bókò èmi àtàwọn tájọ jáde lénìí, I'm more than happy because àwọn tájọ jáde lénìí, they are more than enough. Àwọn ọkọ̀ ní owó tó fi ràn yín lọ́wọ́ bò wọ́n ń fi ara ṣe. Màá ṣàlàyé fún yín. There was a slight accident. Ẹ wí tó bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ gbọ́. Ó nípa kékeré bọ̀ kò pọ̀. Àdúpẹ́ fọlọ́run. Àwọn ọmọ tẹ́yìn rí tó ń lọ tó ń bọ̀ yẹn, tẹ́yìn jókòó sórí social media, tẹ́yìn fẹnu tẹ́ńbẹ́lẹ́ wọn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe anthem. There was a slight accident today, but adúpẹ́ fọlọ́run pé kò mẹ́mìí lọ. Olóyè ní gbogbo ọmọ tóun bá kó jáde ló máa tẹ̀lé òun padà wọlé, but there was a rescue plan. Mo dúpẹ́ pé mo gbé ìlú òyìnbó, mo dẹ̀ mọ̀ tó ń pè ní health and safety àti tó ń pè ní first aid. Tí bá sọ fún yín pé a need owó, a need owó, tẹ́ ń sọ pé a need owó, no problem. Ok, ẹ jẹ́ kí anthem wa ká lè wọnú ètò yẹn lọ díẹ̀díẹ̀. Ẹ orí Facebook ó máa yàtọ̀ sí YouTube. Ẹ background ní Facebook, èmi àti bàá mi àti ọba Ìsẹ́yìn. Ah, àṣọba Ìsẹ́yìn yẹn náà, àṣẹ kábíyèsí o. A dúpẹ́ fọlọ́run pé a decide ìrìn àjò yìí pé láti àwọn tí wọ́n ń pè ní ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, Akíkanjú, Ìlànà Ọmọ Òdua, YSDM, ah, mega rally, ẹ̀ ń ṣe bẹ́bẹ́, ẹ̀yẹn ṣáà máa náwó. Ẹ jẹ́ kó máa sọ pé níbo lẹ́ ń ná sí, ẹ̀yẹn máa náwó yẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹgbẹ́ mega rally, ẹ má jẹ́ kó sú yín. Mo kí ẹ ológun olúwa, mo kí ẹ òmeyọ. Ẹ jẹ́ kí anthem. Mo wá bá ẹ̀yin tí ẹ mọ value àwọn tó wà nílé, ẹ má kà mí mọ́ àwọn tó wà nílé, diaspora lèmi, but èmi wá fọwọ́ kún wọn ni. Àwọn tó wà nílé, ah, kéèyàn gun ọ̀kadà for more than 2 hours nítorí pa tó fẹ́ lọ connect síbì kan, ó yàtọ̀ sẹ́ni tó wà ní mọ́tò tó relax. Ọ̀kadà ní àwọn ọmọ yẹn wà lórí ọ̀kadà, wọ́n ń fi ọ̀kadà míì. Mò ń wo ọ̀kadà yẹn báyìí, mo ah, ẹ jẹ́ kí anthem wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation now. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no retreat, no surrender. Oòduà Nation, no going back. Oòduà Nation, no retreat, no surrender. Ẹ mú kọ balance ẹ ní torí ẹ̀yin tí ẹ bá ń sọ pé èmi ò kì í ṣe ọmọ Yorùbá Nation o, ọmọ Oòduà Nation ni mí o. It's okay. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ kí bàbá wa Alànà, bàbá tó kó gbogbo wa jọ, àti láwọn bàbá kan náà ní sísọ tó tún jáde o. Ẹ ti mọ̀ wọ́n, àfi dárúkọ wọn. Táwọn náà tún ní àwa náà sì ní leader kan.
Many leader ló wà nílẹ̀ Yorùbá, àìmọye leader ló ń bẹ nílẹ̀ Yorùbá, but leader kan wà tí Ọlọ́run fi kẹ́ wa, ó wà outstanding, kò ní garbage, kò ní àmúlùmálà, kò ní pé ẹ òun ò fẹ́, òun fẹ́, ó dúró at 90 plus. A lọ rí màmá kan lénìí, màmá dáadáa tó jẹ́ lára àwọn màmá wa fún bàbá wa Ìgbòho Òòṣà. Màá gbé débẹ̀. Màmá yẹn is 90 something plus, but nígbà tá a ti ní bàbá tá à ń pè ní bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè, ó ṣẹ̀tún wá náà wá bàbá kan. Bàbá wo ló sọnù tó ń wá? Bàbá ẹ̀ wo ló sọnù tó ń wá tó fẹ́ fún ẹ ní self determination? Daddy ẹ̀ wo ló sọnù lórí social media tó ló sọnù tó ń wá? Àti ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọyì ọmọ. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé ohun yẹn. Ẹ mọrin yẹn kọ́ ni. Emeritus Professor Adébánjí Akíntóyè, ẹ má bínú, mo fẹ́ charge kan náà fóònù yẹn sílẹ̀ torí tí bá ti wọnú ètò lọ kí má máa wá chájà káàkiri. Emeritus Professor, ọ̀jọ̀gbọ́n ni. Àwọn bàbá kan tó ṣẹ̀wá ń jáde, ìtàn ó lẹ fẹ́ pa fún wa? Kí lẹ fẹ́ sọ fún wa tí bàbá Akíntóyè ò tí sọ fún wa? Sọ àkí bàbá Akíntóyè. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ, kò fi wá ṣeré. Àṣé pé àṣìnà pé a ní bàbá òun ní Ọlọ́run tó ọjọ́ tí máa kà á tán. Mò ń kà díẹ̀ díẹ̀ ní o. Kọ́ tó bí ẹlòmíì tó ń bá wa argue lénìí ni bàbá Akíntóyè ti ń draft àwọn wo náà ń pè ní Yorùbá people. Ìwọ́ṣẹ̀ wàá sọ fẹ́mi nísìnyí pé a kì í ṣe ọmọ Yorùbá. Ìyẹn kọ́ mo bá wá lálẹ́ yìí. Ẹ kọ́kọ́ bá wa rántí pé donation ẹ a need ẹ̀, a máa gba donation lálẹ́ yìí. Bọ̀ kò ń ṣèmi nìkan mo fẹ́ kẹ́ donate fún. Ǹjẹ́ wọ́n tó jẹ́ diaspora, ǹjẹ́ ó tẹ̀ ẹ́ bá pé state ẹ rí pé kí lẹ̀ ń ṣe nínú state mi ò, mo fẹ́ mọ̀ nípa ẹ̀, nípa Oòduà nation tẹ̀ ń ṣe àbókọ̀ decide pé ò ń fẹ́ mọ̀ nípa ẹ̀. Kọ́ tó bí wọ ni bàbá yìí ti ń kọ ìtàn àwọn ọmọ Yorùbá. Ó wá ń gbọ́ ìtànkìtàn káàkiri, àwọn ìtàn òfò. Ó wá ń wá bàbá kan tó sọnù. Daddy ẹ wo ló sọnù tó ń wá lórí social media? Daddy ẹ wo ló sọnù tó ń wá lórí social media? Nígbà tó ti ní bàbá kan, ó tún ṣẹ̀ wá ń wá daddy kan tó sọnù. Who is your daddy tó ń wá lórí social media tó sọnù? A man that gave us this is more than enough to appreciate it. Kò ṣe báyìí láwọn àgbàlagbà tó pọ̀, but are they straightforward? Ǹjẹ́ wọ́n fẹ́ ń ta fẹ́? Àbí wọ́n kàn yí wa báyìí, wọ́n yí gbogbo wa báyìí, wọ́n yí wa báyìí, wọ́n yí wa báyìí? Mo dé ìlú Ọ̀yọ́, mo lọ, mo wo gbogbo distance ta travel. Ìwọ́jọ́ wo ló ti travel bẹ́ẹ̀ rí tó mọ tó ń lọ? Mo rí pákí tó tò sí gbogbo lẹ́lẹ̀. Mo wá ń bi olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, mo ní àwọn pákí báwo, kí ló fẹ́, báwo ló ṣe fẹ́ kó kúrò ní bíbà? Ìyà ti jẹran wa. Ẹlòmíì rò pé social media tó jókòó sí ló ti máa mọ fact. Mo ní ìjọ tá a bá máa gba country wa, ẹ ẹlòmíì inú yín sì máa ra ticket, tájọ máa ṣe, tá a máa jọ gbà. Kò ń ṣe orí social media. Social media is not the Yoruba nation. We travelled more than 34 to 40 minutes. Mo rí pákí tó tò sí left, wọ́n tò sí right, kò sí mọ́tò tó fẹ́ kó jáde kúrò nínú títì yẹn. Kábíyèsí Elédùmarè.
We have suffered too much in Nigeria. Ìwọ wá jókòó sórí Twitter, ó jókòó sórí Instagram, ó jókòó sórí Facebook, ó wá ń condemn tí bàbá Akíntóyè gbé dání, tí ọmọ ẹ̀, ọmọlúàbí, ọmọlúàbí àtàtà òjòjò Ìgbòho ṣà. Mo wò títí ní màá gbà mí báyìí, tí bá jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, màá kọ́ máa jí wò, màá máa wò báyìí pé ha, ìyà ò jẹ́. Ó mọ̀yàn débi pé connection tó wà lára ẹ̀ kò ń ṣe kékeré. Ẹ gbọ́dọ̀ kàwé mi o, torí ẹlòmíì àṣírí nǹkan tẹ́ gbọ́ yẹn, èmi ò ní sọ. Wọ́n dẹ̀ ti sọ láwọn palace ta lọ lẹ́nìí, tó bá dalẹ̀ Ìgbòho ẹ̀, Ìgbòho náà kúkú sọ fún rẹ̀, ó ní ẹni tó bá dalẹ̀ òun. Màá release fídíò yẹn, mo record ẹ, ẹ rí wò lórí TikTok, lórí YouTube, lórí Facebook. But ẹ̀yin tẹ́ bá ń follow live táwọn Koiki Media, ah, bàbá lẹ́kìtì ṣẹ́ ti délé? Ah, ta ló rẹpo mọ́tò fún yín? Ìyà ń jẹ wá nínú movement yìí pẹ̀lú ọ̀rọ̀ owó. Àwọn tó káàkiri, ẹ̀yin ti bẹ̀jù Lẹ́kì ṣẹ́ ti délé? Ta ló fún yín lówó epo mọ́tò? Bá a dúpẹ́ pé àìṣe ẹgbẹ́ wọ̀. Èmi dúpẹ́ pé mo ò ṣẹgbẹ́ wọ̀. Mo dúpẹ́ pé mo ò ṣẹgbẹ́ wọ̀. Mo dúpẹ́ pé inú ẹgbẹ́ tèmi wà yìí kò kì í ṣẹgbẹ́ awo. Wọn ní ká wá múlẹ̀, èmi àti Ìgbòho múlẹ̀ àtọ́n kankan lápé ó yá àfògúnjọ búra bọ̀. Mo gbà fún tán yányán. Mo sọ fún Ìgbòho, mo ní tó bá jẹ́ pé èmi nìkan ni the last man standing, ẹ tó bá ti ń wo ẹ̀gbẹ́ ẹ, wàá máa bá mi bẹ̀. Sọ fáwọn ìyàwó ẹ bẹ́ẹ̀ pé kò ní jẹ́wọ́ nìkan, torí I know what it means fáwọn ìyàwó wa. Mo kí bàbá Akíntóyè, mo wá kí Ẹmọ̀lá àti George Akínọlá. Mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń darí YSDM on our behalf. Ọdún àwọn máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ tó tíran yín máa fi bọ́. Ìyà ń jẹ ṣẹ́gẹ̀ sí wa lára ní tí mo rí lẹ́nìí. Wọ́n tó pákí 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 pákí, àwọn pákí yẹn sì máa wà ń bẹ̀ títí dàárọ̀ ọ̀la. Ìwọ dẹ̀ wà lórí social media, ó dẹ̀ argue pé ó fẹ́ Yorùbá nation. Àwọn ìyá kan ṣe wàhálà nínú farm. Àtẹ̀dúpẹ́ pé Fúlàní sì ń yọ wọ́n lẹ́nu, àbò wọn tẹ̀ ń rí, wọ́n rí oko kó jáde díẹ̀díẹ̀. Ẹ lọ síbi tí mo ń sọ yẹn, ẹ lọ gbogbo ọ̀nà Ìsẹ́yìn, kẹ sọ pé rọ́ọ̀nì Koiki Media ń pa. Wọ́n wá tó pákí sì wà ń bẹ̀ báyìí nísìn. Ǹjẹ́ o mọ̀ pé gàrí tó rí jẹ, ìdí ni pé pákí yẹn wà nínú abúlé lójú títì báyìí, kò sẹ́ tó fẹ́ kó jáde. Ìgbòho wà tarẹ̀ sílẹ̀. Ọmọdé yẹmọ Ìgbòho ṣá. Mo wá ń sọ fún lóyè pé àwọn pákí, báwo lọ ṣe fẹ́ kó kúrò níbà? Kò sí títì, kò sí government support. Náà mo wá ń béèrè pé àwọn tó máa ń náwọn ṣe agriculture, tó máa ń rí wọn lórí TV, tó máa ń náwọn sọ̀rọ̀ agriculture, tó máa sọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ láti ń sọ láti 1960 nílùú òfò yìí, ìlú àdánwò burúkú tó ń pè ní Nàìjíríà yìí. A ti sọ̀rọ̀ sọ̀rọ̀ for more than 65 bloody years, kò mú result kankan jáde fún wa. Bomb bastard, àwọn ọmọ àlè àdẹ̀tí náà fi ṣépè ó rí pé mo ti bọ́ṣọ, bó ṣe dùn mí nì. Ọmọ Adéyẹmọ wá ní ẹ fóun ní security, ẹ fáwọn ní security, kátẹ̀ kọ́kọ́ jẹ́ káwọn àgbẹ̀ lè máa gbin pákí, kí màálù òfò, màálù burúkú gbogbo Kwara ní sí wọ́n ti pa wọ́n lọ báwọn báwọn. Èmi tẹ̀ rò pé Kwara nìkan ni wọ́n náà tún yọ wọ́n lẹ́nu ní Ìsẹ́yìn, wọ́n yọ wọ́n lẹ́nu ní gbogbo bẹ̀yẹn náà. Kábíyèsí Elédùmarè.
Ẹ̀yin diaspora, ìyá ẹ má wọlé nípa àwọn tó wà nílé tán náà wọ́n fẹ́ Yorùbá nation. Ẹ̀yin diaspora, ìyà ti jẹ ṣé gèsì Yorùbá lára. Ẹni mo parọ́ pé gbogbo pákí tó tò sójú títì yẹn, kẹgbẹ́yàn kan dìde kó lọ sí Ìsẹ́yìn lálẹ́ yìí, kó wá drive lọ ní gbogbo títì yẹn. Mo dárúkọ Ìsẹ́yìn àbí kò ń ṣe Ìsẹ́yìn nìkan, ní gbogbo axis yẹn, ẹ̀rí tó kó pákí sí gbogbo títì. Báwo ni pákí yẹn ṣe fẹ́ kúrò níbẹ̀? Àtúwárí olóyè ní oya coordinator ìwọlé náà, mọ́tò tó fẹ́ kó pákí ó ti break down. Àwọn pick up ayé àtijọ́ tó ti condemn. Ṣe ń gbọ́ Jaiye TV? Nítorí òun ò lówó lọ́wọ́ lòun ò ṣe lè wá lẹ́nu. Ah, Ọlọ́run máa ṣàánú wa o. Jẹ́ kí ìrìn àjò yìí má jẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Ó dà pé àwọn ọ̀kan ọmọ bóyá ń já àwọn èèyàn nílé. Ṣe làwọn èèyàn rò pé eré la gbé dání, wọ́n ti sọ di content. Ṣe làwọn kan rò pé bóyá àsọdùn ni. Ìtẹ́ ń rí lórí social media ó yàtọ̀ sí tó ń ṣẹlẹ̀ nílé o. Ìyà ti jẹ Yorùbá ju bárárá lọ bárárá. Mo kí ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí yín kí wọ́n á padà sí kíkí ọmọdé yẹmọ. Ah, ìyá Jagun, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá tẹ̀tẹ̀lé wa jáde, Iron Lady, Ìgbòho Day, gbogbo yín pátá. Ẹlòmíì tó tẹ̀lé share program ṣe ló rò pé bóyá taba ní kó share yẹn afẹ́fẹ́ rówó gbà ní gbogbo owó tó ti san lórí TikTok ní sóṣì wà ń bẹ̀ kò tí pé £15. Gbogbo owó tí YouTube máa san ní month yìí lórí WD6 kò pé $190. Ẹlòmíì wà difficult láti share program, but tó bá jẹ́ ti prayer, mo rí àwọn òkè oríṣiríṣi lọ́nà Ọ̀yọ́ yẹn tó ti ń ṣàdúrà títí òde. Báwo lè ṣe ń lọ sáwọn òkè yẹn tẹ́lẹ̀ wọ́n máa ń ṣàdúrà? Ìkan ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, mẹ́wàá ti ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá, mẹ́wàá ti ṣẹlẹ̀. Mo rí àwọn òkè, àwọn CAC, àwọn oríṣiríṣi òkè kinní kan, òkè kinní kan, which is a good place to go and pray. Bó bá tí bá ní mo fẹ́ lọ pray láwọn òkè yẹn nísìn, ṣé Fúlàní ò ní jí mi gbé kí n tó débẹ̀? Ṣé títí débẹ̀? Àtúwárá àwọn tó ń ṣe checkpoint, àwọn yẹn wá ń gbọ́ hundred hundred naira lọ́wọ́ àwọn tó ní. Ah, ìyá mà ti jẹ wá. Ọlọ́run kábíyèsí Elédùmarè. Ah, kò ní kò ní kò ní. Ah, wọ́n ti ní kí n má ṣe pé mọ́. Ah, Britain, ẹ̀dẹ̀ wo ṣuṣuṣuṣuṣu, ẹ̀dẹ̀ kó wa mọ́ àwọn màálù, ẹ kó wa mọ́ àwọn ẹranko, ẹ bá yé ara yín jẹ́ tó ń ṣayé tiwa. Èèyàn kan ní Òkè Ògùn road is dead. Ẹ bá mi wá another word for dead. A gbé Hilux dání, ara mi ṣe gbàgà ìgbàgà ìgbàgà nínú Hilux 17 inch. Ah, ìyà ń jẹ Yorùbá o. Ẹ forget gbogbo Lagos State o. Ẹ ṣe fún super chat Ọmọtáyọ̀. Ṣe rí gbogbo tẹ́ ń wò ní Lagos State? Ẹ condemn Lagos State for now. Ẹni ká sọ̀rọ̀ ní mo ní Ọ̀yọ́ is meant to be the food basket of Yorùbá land. Ìyà ti jẹ ṣégè sí wa lára níbẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kọ́kọ́ lọ kí àwọn bàtà lọ kíjàre náà, káwọn bàbá ní Kóìkì pẹ̀lú bá ṣe yí ẹ sí apọ́n ilé níbí yẹn ẹ wọ́n pọ́n mi lé. Àwọn ọba tó rí wa, wọ́n pọ́n wa lé. Wọ́n mọ̀ pé òdodo ni tólóyè ń jà fún nípa pé freedom ẹ̀. Ẹ ṣe fẹ́yìn tẹ́ fún wa ní gift, ẹ̀yin gifters wa lórí TikTok. Ah! Ẹ̀ ń wò mí ràn ni. Ìyà jẹ, ìyà jẹ ṣégè sáwọn èèyàn lára. Ah! Mo sọ fún olóyè, mo ní kó tẹ̀ jẹ́ pé ẹ fún wọn ní títì, ẹ fún wọn níná, ẹ fún wọn ní security. In tó bá wọ̀nyí ni kẹ́ máa ṣe ní secretariat, kò kún àwọn tó wà lábúlé.
Ẹ wá fìyà ẹ fìyà yẹn, ìyà mẹ́ta yẹn, ẹ fi jẹ wọ́n. Kábíyèsí Elédùmarè, mò ń try láti control emotion mi kí n má sunkún. Ọ̀rọ̀ tó mẹ́kún wá ní, but 3 years ago lọ ti sọ pé ó lè máa wá sórí show kó máa sunkún, wàá máa mú mọ́ra nì. Ọ̀rọ̀ tó ń gbomi jẹ́ ni mò ń sọ lálẹ́ yìí. Britain wá sọ àwọn ọba wa, ó gbé wọn sábẹ́ federal. Àwọn ọba wa lè pàṣẹ, but federal government ló ń control ẹ̀. Ṣe rò pé àwọn diaspora ready láti invest ni? But ta ló ní control of the land? Kò ń ṣọba mọ́. Àwọn ọba wa kọ́ ló wà in control. The land is now in control of the federal government. Ah, Jagaban, Jagaban, ẹ bá wa pín kinní nìyí, ẹ pín kinní yìí, ẹ pín Nàìjíríà yìí. President Bola Tinubu, I am begging you, divide this nonsense chapajantis country, kólúkàlùkù máa lọ, ká wá create lifestyle tó fẹ́ jẹ́ lifestyle tiwa fún wa. We have suffered too much. Kò lè yé wọ̀ because you have not seen what I've seen today. Let me take it one at a time. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kábíyèsí tìlú Ìsẹ́yìn. Ah, bàbá dáadáa. Kábíyèsí, mo kí yín. Mo kí gbogbo èèyàn ọmọ ìlú, mo kí gbogbo àwọn òjòyè. Mo wá realize pé kò jẹ́ ká bú wọn lóòótọ́. The emotion of when we started la fi ń sọ̀rọ̀ sáwọn ọba. They are all. Mo ń try láti wo àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣé mo lè sọ pé Britain ó handicap àwọn ọba wa for a purpose that is known to them? I might not be right with the word. Ẹ má bínú sí mi, mo kàn try láti wo báwo mo ṣe lè explain it, because I am now sitting down with these kings. Mo dẹ̀ ń gbọ́n tó ń sọ, some of them I can't tell you. Kò ń sọ̀rọ̀ awo, but I'm sure you understand what I mean. But bí alọ́jọ́ iwájú tírú àwa bá wá jókòó, táwa ń kọ memo wa, tá ń kọ ẹ̀hẹ́n, tá ń kọ̀wé, màá máa sọ pé nígbà tá a lọ sí Ìsẹ́yìn ní bí i 10 years, 30 years ago, ọlọ́kùnrin pẹ́ tó yẹn, mo kàn ń sọ ni. I can then start giving out some of the things tí mo ṣe tún gbọ́ lẹ́nu àwọn báyìí tó ṣe máa sọ sí public rárá. But what I can say, I am not speaking for you to love them. Tó bá wọn kò má like àwọn ọba, bó wọn kò like wọn, problem tí ẹni yẹn ṣe problem tèmi. But I can say that the fact of the àwọn tèmi ti bá pàdé nípa pé atuntun jáde lọ nísìnyí, ta ló ń consult wọn lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho, they love Yoruba people, but they are handicapped. I am not here to ask you to agree. Wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, but wọ́n ti so wọ́n lọ́wọ́ báyìí. Àwọn wo ló so wọ́n lọ́wọ́? Kò ní dá fún Sultan of Sokoto, kò ní dá fún níbikíbi tó bá wà, kò ní wá dá fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí àwọn ọba ilé n tó wà ní chest wọn yẹn tí wọ́n lè sọ sẹ́yìn ní public, tèmi kàn ń gbọ́ díẹ̀ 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 ni mo kàn rọra ń gbọ́ náà tí wọ́n kàn yin sí mi létí, kò ṣeé sọ síta. Kò ní dá fún gbogbo ẹ̀yin tí ẹ bá wà involve pé káì jẹ́ káwọn ọba yìí kọ́ lè ṣe ẹ̀tọ́ wọn Lórí ìran ọmọ Yorùbá. Ah! No, kí lẹ̀ṣẹ̀ wa gan-an? Kí ni ẹ̀ṣẹ̀ wa? Ṣé àwọn tòkè ọya lọ́hùn wọ́n gbọ́dọ̀ dájú wa lọ ni? O travel rí, kò matter. Àwọn èèyàn rí mi, wọ́n ní Kóìkì pé mo fresh gan. Ẹ mo ní Áfíríkà ni, kò ń ṣe pé à fresh nílùú òyìnbó, kò sí ìfọ̀kànbalẹ̀ níbẹ̀ ni. Ẹ̀mí wa ilé ló wà. Mò ń bọ̀, ẹ jẹ́ n kí àwọn ọba dáadáa, ẹ jẹ́ n kí àwọn kábíyèsí wa, ẹ jẹ́ n lọ kí wọn dáadáa. Ah, mo start eléyìí, ara problem tó ti láti bí 30 minutes ní sí mo click start lórí eléyìí. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, kàn sọ̀rọ̀ lọ ní gbùrùgbùrùgbùrù látàárọ̀. Ah, start Koiki Media Odùduwà, a ṣe start ẹ̀ nísìnyí wá catch up lọ́wọ́ lọ́kàn balẹ̀. Kò sí fọkànbalẹ̀ ńlé o, ilé dá o. Mo ní kẹ́ má wá lé o, ẹ̀yin tẹ́ wà ń lé, mo ò bú yín o, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀ o. Kò sí ìfọkànbalẹ̀ nílé, kò sí ìfọkànbalẹ̀ nílẹ̀ Yorùbá. This sufferness is too much. Ìyà yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká dìde. Mo bẹ̀ yín pátápátá, gbogbo wa, ẹ jẹ́ ká dìde. Mo ní ká dìde ká lọ dàlúrú, bọ̀ ẹ jẹ́ ká dìde pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ padà sí wa lọ́wọ́, kò sí lọ́wọ́ wa mọ́. Ẹ forget it. Ẹ fọ̀rọ̀ Aláàfin àti Ilé Ifẹ̀ sílẹ̀, kò sí ilẹ̀ Yorùbá lọ́wọ́ anybody. Ilẹ̀ Yorùbá ò sí lọ́wọ́ anybody. Ilẹ̀ Oòduà ò sí lọ́wọ́ anybody. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, tí ilẹ̀ Oòduà bá wà lọ́wọ́ èèyàn ni, àwọn èèyàn tó ṣe wàhálà wọ́n wá lé pákí sórí títì, wọ́n wá ń wá bí ẹni tó máa rà á ni, bí ẹni tó máa kó lọ ni. I don't even know what is happening there. Àtẹ̀dúpẹ́ pé màálù ò tẹ̀ jẹ́ tàwọn yẹn, but how are they gonna sell it to make money? Àwa ní poverty wà káàkiri, èèyàn kó pákí. Ẹ̀yin tẹ́ wà in that business, èló ni àpẹẹrẹ pákí? Ẹ bá mi fi sínú comment section, mo bẹ̀ yín. Èló ni àpẹẹrẹ pákí? Because kátẹ give and take, I don't know. I'm trying not to bring it down in a way that is ridiculous. Ẹ jọ̀ọ́, sáré fún mi ní comment section, èló ni? Ṣé àpẹẹrẹ lẹ máa ń ta ni? Báwo lẹ ṣe ń tà á? Ká lè mọ èló ló what ta fi wà in poverty stage and people are pákí all over the road, and this pákí is gonna sleep there overnight. Are we ṣé nǹkan wrong pẹ̀lú gbogbo wa ni? Ṣé nǹkan kan wrong pẹ̀lú gbogbo wa ni? O ṣe must be ó ní 1,800. Ṣé ₦1,800 ló kọ́ yẹn àbí 18,000? Let's multiply 1,800 by 10 basket. Ká tó sọ pé nínú oko èèyàn kan ó kó 10 jáde, because I believe that bó ṣe lé ẹ̀yẹn, bí olóyè ṣe sọ fún mi, olúkálukú ló kó tiẹ̀ síta. Bí àwọn tí wọ́n ní off takers, because mo rí tán load àwọn trailer kọ̀ọ̀kan. These are the big reason why people are poor. This is the reason why Yoruba land is poor, because there is no movement of the pákí from the farm to the people that needs it. Àwa need it, I need the London now. Àbí aṣá ń jẹ̀bà, à ń mu gàrí, ó dẹ̀ mu Guinness. Ẹlòmíì wà nílé ọtí ní UK báyìí nísìnyí, mò ń pariwo Yorùbá nation, kò support, ó ń bú mi, ó ń bú Ìgbòho, ó ń bú Bàbá Akíntóyè. Ìyá dẹ̀ ń jẹ wá, ó dẹ̀ máa lọ ra Guinness tó máa fi pákí ṣe. There is something wrong with us. Ah!
These are people that are meant to be in wealth. Àwọn olówó làwọn tá à ń sọ yìí, tó wá tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ àwọn diaspora, wọ́n ń tọrọ owó. Ẹlòmíì ó kọ̀ wá, ó ń wá ₦1,000 tó kọ̀ máa fi jẹun lálẹ́, kò rí. Ó dẹ̀ ní pákí tó wọ́ ti ₦10,000 tó wà ní ilẹ̀ẹ́lẹ̀, ilẹ̀ẹ́lẹ̀ lọ léèṣe ní títì ní ilẹ̀ẹ́lẹ̀, ní ilẹ̀ẹ́lẹ̀. Ẹ rò pé mò ń ṣeré ni? Ẹ rán yàn lọ́nà ìbẹ́ náà, ẹnìyàn ẹ kóyàn sójú títì kẹrán wọn lọ, kọ́ lọ confirm fún yín. Àwa wá wà lórí social media torí àwa ní access sí social media, àwa ní access sí social media. Àwa bring down àwọn tó ń ṣe wàhálà yìí. Bí agbòwò máa ti délé, a ti fẹ́ délé. Èmi ti wà nulẹ̀ tèmi níjẹ̀bú-Òde báyìí, ẹlòmíì sì wà lójú títì báyìí. Ẹ jẹ́ káwọn ọba náà, ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn ọba, ẹ jẹ́ káwọn ọba wa ta lọ kí lèmi. Ẹ jẹ́ ń ṣe àpọ́nlé àwọn ọba torí wọ́n ṣe àpọ́nlé mi. Ah, kò sí fọkànbalẹ̀ nílé o. I am not making this up. Èmi ò ní kẹ́ má wálé o. Kò sí ìfọkànbalẹ̀ ní ilé o. Ní ilé tí mo rí lé ní ègínní o, kò sí fọkànbalẹ̀. Kò sí fọkànbalẹ̀. Kò sí fọkànbalẹ̀. Mo kí ẹ gbowó ṣá, ọkùnrin mẹ́ta. Tó o bá sí ọkùnrin nílé, ọkùnrin nìgbòho. Mo ní tó o bá sí ọkùnrin nílé, ẹ ọkùnrin nìgbòho. Kò fún wa lówó, àwa ń tẹ̀lé jáde káàkiri. Látara jáde tá a jáde lénìí, ọ̀kadà méjì ṣubú, méjì nú ẹ̀, ẹyọ kan nú ẹ̀, it was a little bit, but kò sí impact of death. Wàá dúpẹ́ fún nǹkan kan tí a gbé dání. Ẹlòmíì nísìn, just ẹ kọ̀ má fún wa lówó, ẹ bá wa send ẹ̀ wá, ká fún mọ́tò kọ̀ọ̀kan, ká fún state kọ̀ọ̀kan, ó máa diṣẹ́. Àbí mò ń bọ̀ níbẹ̀? Ẹ jẹ́ kọ́kọ́ lọ kí àwọn ọba náà. Abẹ̀rẹ̀ àjọ yìí, àwọn ibi tá lọ, gbogbo yín náà lẹ wò ó. Àwọ̀lú Òkè Ògùn on the 16th, ẹ take date yìí, à ń padà bọ̀ torí kábíyèsí wa, bàbá wa ọ̀nà oníbodè wọ̀ sí nílé. So on the 16th a tún padà lọ torí àìtí kí ọba wa tán délẹ̀. So à ń padà lọ sọ́dọ̀ bàbá wa oníbodè on the 16th oṣù yìí. Ẹ̀mú yẹn dání as a date. But ibi tá a lọ lẹ́nìí, a dé ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ìlú Ìsẹ́yìn, àwọn bàbá dáadáa. Àwọn ọ̀rọ̀ kan wà táwọn lè sọ fáwa nínú kọ̀rọ̀, táwa náà lè sọ fẹ́yìn. But nígbà tèmi ti gbọ́, mo sọ pé mo ò ní kó nífẹ̀ẹ́ kábíyèsí kankan, mo ò wá síbí báyìí kí wá plead on their behalf, but mo sọ fún yín pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, but they are handicapped. That is the way I can put it. Mo lè má wà put it dáadáa, ẹ má bínú kábíyèsí, but it's like something is not giving them the opportunity to push. Àfi tá a bá gbalẹ̀ Oòduà, àfi tá a bá gbalẹ̀ Yorùbá padà tó control under a Yorùbá government, under a Oduduwa government, whatever you want to call it. Without that, ṣé gbèbánsá ìyà la máa jẹ nínú Nàìjíríà? Ó lè rìn bí àwa ṣe ń rìn yẹn o nínú Nàìjíríà tí àwa rìn yẹn. Mo ò sọ ní Lagos State, forget about Lagos State. Mo ń sọ ní gbogbo ọ̀nà Òkè Ògùn, wàá máa jẹ nǹkan sábẹ́ ẹkùn, àbí kò ní Bible tó ti sà dáadáa, àbí Quran, torí pé anything can happen. Kò ń ṣe bí kí Fúlàní mú ẹ títì lásán lè yọ ẹ ṣubú, kò l'accident, kò kú dànù. Láwọn títì tí mo rí yẹn tí wọ́n ò ṣe rárá, tó ti condemn ẹlòmíì bí á títì yẹn nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ń ṣe títì nígbà regional government tó ti ṣe gbẹ̀yìn. A dẹ̀ ní governor, a ní senator, a ní House of Rep, gbogbo wọn máa ń lo Prado ńláńláńláńlá. Mo wá ń wo àjákù mọ́tò táwọn mẹ̀kúnnù ń lò.
Mo kí bàbá wa, ọba wa tìlú Ìsẹ̀yìn, kábíyèsí. Kọ́lọ̀ ń jẹ́ àríyìn pẹ́. Gbogbo ẹni tó bá ní orí ìtẹ́ àwọn bàbá yín tẹ wà tí ẹ fẹ́ lu àwọn agbára yẹn, but for whatever reason wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ rí lò, àwọn alálẹ̀ àkóso yín nú ju bó ṣe yẹ lọ, wá fún yín ní gbogbo ìrànlọ́wọ́ tó kù. But mo ní kẹ́ lọ dúró ẹni media tó máa bá Fúlàní jà lórí social media, offline, online. Báwọn èèyàn support Koiki Media, ẹ máa gbọ́hùn mi ní gbogbo ibi tẹ́ bá wà yìí, kábíyèsí, pé èmi ọmọ yín mò ń bá àwọn Fúlàní jà. Èmi ò níbọn, mo ní kankan bọ̀ṣẹ́ lẹ́nu yìí, màá fi bá wọn jà débi pé wọ́n á mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń pe bíbà. Ẹ̀yẹn fìyẹn sílẹ̀ fẹ́mi àti wọn. Ní òyìnbó sísọ, mo gbọ́ òyìnbó dáadáa. 28 years, September yìí ló máa pé 28 years tí mo gbé ní UK. Mo gbọ́ òyìnbó dáadáa. Bí mo lè kọ́ dáadáa, mo gbọ́ òyìnbó dáadáa. Bí mo parí yunifásitì, mo gbọ́ òyìnbó. Àárín òyìnbó ni mo gbé for 27 years. Kò sóyìnbó tó fẹ́ sọ tí mo lè defend. Mo ti wọnú number 10 Downing Street, mo ti dé gbogbo ibi tó lè sọ pé anywhere nínú UK. Ẹ fèmí àti UK sílẹ̀. Ṣẹ́rí mi àtàwọn Fúlàní, màá sọ fún Fúlàní pé ìwọ kọ́ ló nílẹ̀ yìí, àwa la nílẹ̀ yìí, á dẹ̀ máa gbà padà. Ní tó bá wù wá la máa fi gbà. Gbogbo ẹ̀kọ́ la máa sọ mọ́ lórí social media. Ẹlòmíì máa jí sílẹ̀ Yorùbá ni ó kù díẹ̀. Mo kí yín bàbá, mo kí ẹ àbúrò mi, ẹ tó mo jù ẹ lọ díẹ̀. Mo ti nígbà tó lóye ní ẹ lè máa bára yín jà. Àbúrò ẹni Kasmo ó ṣẹ̀mí bọ̀, mo ti yáfí ẹ̀ bí mo ṣe yáfí omi yálé, torí ẹni tó lóye bá ń bá ṣe, èmi ò gbọ́dọ̀ bá jà. Mo kí ẹ fún akitiyan tèmi, kò wá ń ṣòwò nìkan. Mo kí alága ní Koiki òtútù ó kémi o, alága oníwàhálà, alága wàhálà ẹ̀ pọ̀. Ṣé oògùn yìí ló pọ̀ jù ní àbí báwo? Wàhálà ẹ̀ pọ̀. Oníkóìkí ò fún mi lómi tútù. Mo ní ṣé ẹ ra freezer bag fún mi? Tẹ́mi ò bá gbé freezer bag wá láti ìlú òyìnbó, ṣé gbogbo yá máa mọ omi tútù? Ẹ mọ̀ pé Koiki èwo ló tún sọ yìí? Ṣé ìyẹn tún wà lára program tẹ́ lọ ṣe ni? Oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ ní backend. Pé bàbá lo òyìnbó lé mi gbọ́dọ̀ gbomi tútù dání. Ìbẹ́ẹ̀ náà lẹ́ni ká máa jẹun ní abájí jáde, lẹ́ni ká máa jẹun. Ẹ ìyàwó mi máa dáná, ẹ àwọn tí mi ta kọ ẹ̀hẹ́n èyí kọ́ lẹ gbogbo àwọn wòlíì tẹ́ ríran èyí kọ́ lẹ́ni ká máa jẹun. Kó ẹ sọ fún Ìgbòho àti Kóìkì kó má jẹun níta o, ẹ má jẹun níta. Ẹ̀ àdẹ́gbomi tútù dání, àgbé Coke, àgbé Sprite, àkọ́ní gbé alcohol ní àkìmọ́tí. So mo kí ẹ̀yin tí ẹ jẹ́ kọ́kọ́ kẹ́yìn coordinators. Mo mọ̀ pé nǹkan bínú pé olóyè ò lè dé gbogbo ibi tí ẹ bá sọ yẹn. Mo kí brother mi ní gbogbo Belfast, ọwọ́ mi lókè. Mo ṣe ní message yìí ní ọgbà tá à ń bọ̀. Ẹ̀gbọ́n mi Kọ́lá, ṣé ti bá wá Belfast, ṣe máa gbé mi lọ́dọ̀ màmá bọ̀bọ̀ tá máa lọ jẹrẹsì àti pọ̀nmọ́ aláta lọ́dọ̀ màmá bọ̀bọ̀? Torí mo rí message yìí, ẹni a gbọ́dọ̀ dé bíbá àdẹ̀débẹ̀ kò ṣẹjọ́ wa. It is not possible for Igboho to get to everywhere, especially àfẹ́ any situation where there's an accident or there's a crush of people, torí pé many people just want to sing in, àtọmọ kékeré, àtàgbàlagbà, àti wòlíì, àtàfà, àti babaláwo, àti celestial, àti kérúbù, àtonímọ́tò, àtẹnitòṣe onímọ́tò, tọkọ̀ gbọ́ pé Ìgbòho ti dé báyìí, òòṣà kan ló dé yẹn. And this is why we need more resources. Mò ń bọ̀ níbẹ̀. Èmi ò ní kẹ́ wá kówó resources yẹn fẹ́ mi, but from what I have seen, we are not adequately equipped for most of the journeys in terms of resources. Ìfẹ́lọ́dún need the resources.
Ẹ fún wọn ní resources yìí náà kọ́ fi ṣiṣẹ́. Ẹ kàn fẹ́ kó lóye máa jáde, ìyẹn ló easy jù. Olóyè máa bọ̀ ní Kogi, máa bọ̀ ní Kwara. What about the logistics? Mo ń bọ̀ níbẹ̀. So mo kí gbogbo ẹ̀yin coordinator ti Ṣakí, Òkè Ògùn. Ẹ má mix ẹ̀ pa. Ṣé ìkan náà Ìbàràpá la lọ ń jọ ní àbí? Gbogbo yín náà kó náà, àwọn tèrúwà náà sáà darapọ̀ mọ́ wa. Gbogbo yín kan náà ni gbogbo yín jàre, àbí ìkan náà ni gbogbo wa? Ẹ ọkọ̀ ń porúkọ tèmi náà left and right, orí tèmi náà bá ń wú báyìí mo yí báyìí. Ẹ máa pe gbowó nìkan ajá wọn. Mo kí gbogbo ẹ̀yin coordinators. Iṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ lèmi náà ń ṣe ní bíbá, but èyí tẹ́yìn ṣe yẹn, iṣẹ́ lẹ̀ ń ṣe. Béèyàn kankan yìn yín, èmi ń rí yín, Ọlọ́run tó ní yín ó ń rí yín. Kò sẹ́ni kankan tó ń fún yín lówó, èmi ò dẹ̀ fún yín lówó tó ebi gan ní. Gbogbo owó tá a gbà tá a fi lọ nísìn kò tó ₦300,000 pẹ̀lú ariwo tá a pa, ẹ fún wa lówó, à ń lọ sókè ògùn, owó yàn tó 300,000. Ṣé 300,000 ni mo ná níbi tá a lọ yìí? Èmi ò sọ ti gbowó tèmi lèmi sọ as a media, mò ń bọ̀ níbẹ̀. So mo kí gbogbo ẹ̀yin coordinators. I wish I have, I don't have it, but the little we have, òun ni ká máa sọ pé káwọn tó jẹ́ state kọ̀ọ̀kan, ẹ connect mọ́ àwọn èèyàn yín. $50, I give wọn ní 75,000, 60,000, ẹ̀yin ẹ fi ṣe sádàkà. Tó bá wà ná anyhow, ẹ̀yin ẹ gbà pé ẹ̀yin ti ṣe tiyín. Kò dé ń ṣèjọ́ kan. Ẹ fẹ́ kó lóye máa jáde ní gbogbo ìgbà, ẹ mọ̀ pé owó ló ná àbẹ́fẹ́ ni. Tí kò bá tẹ̀ béèrè, èmi wà nu mọ́tò, mo mọ iye tí wọ́n ń ṣe account ẹ̀hẹ́n. Expenses is a lot. Kò dẹ́ ṣe gbogbo ẹ̀ la máa gbé wá sórí social media, torí mo wá rojọ́ olóyè ní bíbá. Kò dẹ̀ ní kí wọ́n á tọrọ owó lọ́wọ́ anybody, but I am just saying that without adequate logistics, it will be very difficult for him to continue, especially wọ́n tẹ account ẹ̀ pa, kò rówó ná. Àwọn Fúlàní tó tẹ account ẹ̀ pa, wọ́n ti lọ nàá. Ẹ bá wa ṣe account olóyè, kò náà fẹ́ fi ṣe tó ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́, but ó níyàwó. Mo ṣáà ń gbọ́ tó "my sweetheart, my darling", àwọn ọmọ ń kọ́, àwọn wá ṣàbèrè owó lọ́wọ́ ẹ̀, báwọn tèmi náà ṣe ń béèrè. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń organize ìrìn àjò yìí láti òkè títí dé ìsàlẹ̀. Ẹ jẹ́ ká yàn àwọn dírẹ́fà yìí. Ah, dírẹ́fà tó ń dírẹ́fà, èmi náà sùn nínú mọ́tò Sky. Ẹ̀kúṣẹ́ iṣẹ́ ni kéèyàn dúró sórí steering kó tó wo àwọn tó ń drive, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, calculation oríṣiríṣi. Ẹ̀yin òrèrè tó ń tẹ̀lé gbowó ni kò fún ẹnì kankan tán. So driver gbọ́dọ̀ wà careful ká má kọlu àwọn ọlọ́kadà. Ẹlòmíì kàn fi gíláàsì gbowó lásán pé kò lálẹ́ yìí, lálẹ́ yìí tó lóye tó dọ̀pẹ̀ mi sí Ìjẹ̀bú Òde. Ẹlòmíì kàn rí yóò rà pé bòun ló lọ yẹn tó dẹ̀ confirm ẹ̀. Kò ń ṣe pé wọ́n sọ fẹ́mi, mo wà nù mọ́tò téèyàn kan ní ẹ̀jẹ̀ fi yẹn sílẹ̀. Ọ̀pọ̀ ìpè sọ ìtẹ̀fẹ́ gbọ́ náà ní àṣírí ìrìn àjò tó lóye rìn, àwọn alálẹ̀ ló ń bá rìn. A dẹ̀ dúpẹ́ fáwọn ọba wa tó ń gbà lálejò, torí kò tí free, olóyè ò free. Ẹ lè máa rí lóòótọ́ tó ń wọ Nàìjíríà, kò free, but nígbà táwọn ọba bá ti ní máa bọ̀, àdẹ̀wọ̀n pa síwájú. Ọmọ Yorùbá ni, kò ń ṣe Fúlàní náà. Tàtẹ̀mọ̀ pé Fúlàní ń falẹ́pọ̀n lẹ́tùn lósì, ìlẹ̀kẹ̀ má já síbí, má já síbí, má já síbí, má já sọ́hùn, ẹ bá mi parí ẹ̀, ibì kan ló máa ṣe kí ni ló máa já sí. So mo kí kábíyèsí lẹ́ẹ̀kan sí, ọba Tìsẹ́yìn. Mo kí dáadáa kábíyèsí. Inú mi dùn fáwọn kan tí mo gbọ́ nígbà tá a dọ́dọ̀ yín, fún àlejò tẹ́ gbà wá. Bí àwọn èèyàn rí yín tí wọ́n gbọ́ yín ní private, ní tí àwa gbọ́ ó dùn mọ́ wa nú. A dẹ̀ ní fọkànbalẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé àwọn alálẹ̀ máa ṣe.
Àwọn irúnmọlẹ̀ máa ṣe. Ọba tó ní wá má gbọ́rọ̀ ẹ̀sìn wá síbí báyìí. Jésù máa ṣe, ànábì máa ṣe. Tó bá tẹ́ lọ́rùn, ẹ̀sìn gidi làlá ọ̀. Problem tiẹ̀ nìyẹn, kò ṣe problem tèmi. I am a Muslim. Ó rẹ̀ lè lé mi kúrò nílẹ̀ Yorùbá. Being a Muslim, ọmọ babaláwo ni mí, ò lè lé mi kúrò nílẹ̀ Yorùbá. Màá máa bọ Ògún, màá máa bọ Odùduwà. Mo lè lọ sí church níjọ́ Sunday. Ìyẹn kọ́ mo torí ẹ̀ wá ṣe Yorùbá Nation, ká bọ́ nínú wàhálà àti ìdààmú. Má wàá confuse mi. Tí o bá confuse ara ẹ lórí platform tí ẹ o lè má sọ yẹn. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí ẹ̀yin ọ̀rẹ́ ọba wa, ọba ti Gẹ́gẹ́gún of Ayétòrò. Ẹ rí bí bàbá yẹn bó ṣe mo kábíyèsí, ẹ má súnmọ́ mi, má súnmọ́ mi, kí ló fara kàn mí dáadáa. Má dúpẹ́ fún ẹnì wọ́n bá yẹ kó bá wọ nínú ilé Ìgbòho ni gẹ́gẹ́ bí agbẹnusọ, wàá pa ìsinú ilé ni lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní jẹ́ kí wọ́n lọ, wàá pàwọ́, wàá mú Lady K lọ. Kábíyèsí yẹn tún béèrè pé Lady K ńkọ́? Ẹ bá ń kí Lady K, ẹ bá ń kí Yèyé Dára, ẹ bá ń kí ọmọ Lúkà. Ọtẹ kọ́kọ́ ṣe mistake, bàbá Èkìtì olóyè lóní bàbá Èkìtì ní àwọn kábíyèsí tó ń follow bó ṣe ń lọ tìlú Ayétòrò. Kábíyèsí, mo kí yín, àdé apẹ́ lórí. Gbogbo àwọn tó wà ní àyíká yín, they are living in poverty, bò tó kù díẹ̀, gbogbo ẹ̀ máa dákun. Bọ́fẹ́ bọ́kọ̀, Nàìjíríà yìí máa pín. Our people cannot suffer for another 30 years again. Èyí tó bá gbà là máa fún un, but a máa mú ní ẹ̀hẹ́n, a máa mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni. All I saw in all these towns are poverty. All I saw, I didn't see anything less than poverty ni mo rí. Lóòótọ́ wọ́n lálàáfíà, but I didn't see good of anything to keep them alive for a very long time. I saw poverty across everywhere. Wọ́n wá ń fi àwa ṣe statistics pẹ̀lú àwọn Gàmbàrí, àwọn Fúlàní. Ilẹ̀ Yíbò tó yẹ pé ilẹ̀ tó dàbí ilẹ̀ Yorùbá, tó lè fi ilẹ̀ Yíbò wé ilẹ̀ Yorùbá. Abájọ tó ṣe ń sá wá sí South West. Yíbò ló ralẹ̀ lóńdó, ó ralẹ̀ lógùn State, ó ralẹ̀ because ilẹ̀ wọn ò dàbí ilẹ̀ tiwa. Gbogbo ẹni mo fi sọ, I want Biafra to go, but ilẹ̀ wọn ò dàbí tiwa, so they will continue to invade our land. Tá a bá tẹ brake lórí Nàìjíríà yìí, wá invade ilẹ̀ wa, àti Igbo àti Hausa àti Fúlàní, they will all invade our land. It is entirely up to us to put a foot brake to it and control the borders. Àwa kọ́ la ní border anymore. The border doesn't belong to Yoruba land. Ṣé tí mo rí, ṣé border ni tí mo rí yẹn tó ń gbégi sójú títì, tọlọ́pàá ti custom? Mo tẹ̀lé àwọn NDLEA. Mo ní ṣé ẹ̀ńtẹ̀fẹ́ gba drug lọ́wọ́ ẹ̀ sójú títì lọ ti máa mú drug? Ẹ lọ bust the bigger person tó ń gbé bọ̀ látòrí ship ni. À ń ṣàwọn rádaràdá tẹ̀ ń gba tẹ́tẹ́tẹ́ máa gba owó lọ́wọ́ wọn lójú títì. Mo rí àwọn NDLEA, mo kàn rẹ́rìn ni. If we don't control Yoruba land, we have lost the border and many shit will happen. Mo wo bàbá kan tó sọ, ó sọ clearly ni, ó ní President Tinubu jẹ́ káwọn Biafra máa lọ, òun ti ra fake charger bí ẹ̀mẹ́wàá àbẹ́ márùn dẹ̀ ló pè é. Ṣìbẹ́yìn náà ti rí fídíò yẹn, àbẹ́ẹ̀ rí? Wọ́n ta fake fún wa, wọ́n wá náà wọ́n ní businessman, businesswoman, gbogbo wọn wá ń ṣe yánmayànmá lórí ilẹ̀ wa. Àwa wá jókòó, àwa wá ń bára wa jà. Àwọn kan náà ti gba country. Ẹ ti ń sínwín, ẹ ti ya wèrè. Ẹ̀yin tẹ́lẹ̀ ti gba country, ẹ ti ń sínwín, ẹ ti ya wèrè, wèrè ń ṣe yín. Ẹ sì máa wálé, especially ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́lẹ̀ ti gba country. Orí yín ò pé, orí yín ò pé rárá. Tẹ́ ẹ̀ bá mọ tẹ́ fẹ́ ṣe mọ́, ó better kẹ́ kúkú ya dákẹ́, káwa fi débi tájọ fẹ́ lọ, ẹ̀hẹ́n, kájọ wá padà sórí pé báwo la ṣe fẹ́ ṣe, torí kò ṣe mi ni máa ṣe. Èmi tẹ̀ fẹ́ ká gbà kémi náà lè ní life tèmi, go back to my life, kémi náà lọ invest, kí n wá bí ṣe máa rówó.
Tọ́jú ìyàwó, tọ́jú àwọn ọmọ. Mo sọ fọlọ́yè, mo ní àwọn òkè ńláńlá tí mò ń rí yìí, òyìnbó ready láti wá ná £10,000 láti wá gbé bẹ́ẹ̀ for one week. Bó ṣe security wà, ṣé iná wà, ṣé títì wà? Òyìnbó mélòó lẹ rí tó wá sí Òkè Ògùn? Ẹ̀yin tẹ wà lókè Ògùn látijọ́ tẹtí ń gbé lókè Ògùn, òyìnbó mélòó lẹ kà? Kò ń ṣe ni tó jẹ́ ọmọ Òkè Ògùn tó wà l'abroad là ń sọ. Òyìnbó mélòó ló dé? Foreigner mélòó ló dé sókè Ògùn tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí? Mo ń wo ìyàwó mi Paliki. Ẹ mo níyàwó ní India, kò mọ̀ pé mi yẹmi. Ẹ má sọ fún pé mi mò ń fẹ́ o. Ó ń sọ̀rọ̀ nípa festival wọn. Àwa náà lọ kan nípò bẹ́ẹ̀, a travel lọ pò bẹ́ẹ̀ ní Benin níjọ́ Sunday, a lọ bá wọn ṣe eégún festival. Wọ́n ń ṣe orò ní ìlú ta lọ lẹ́nìí. Ìyẹn ni ẹ ṣe rí èrò tó túpọ̀ ju bó ṣe yẹ lọ. Àwa náà mọ̀ pọ́n ṣòro. Mo kí ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ má bínú pé mo kí yín rárá, ẹ má yẹ kó dùn yín. Ìyí tó ń dùn èmi lọ́kàn lèmi ń sọ, ó lè má dùn wọ́n lọ́kàn. Ẹ bó ṣe máa dùn wá máa yàtọ̀ síra wa. Mo ò bá Ìgbò jà, mo ò bá Haúsá jà, but ẹ jẹ́ ká control border wa now. Kí ni ó wà ń bẹ̀ pé ká control border wa? Tó bá fẹ́ wá tajà, tó bá fẹ́ wá ra lé, tó bá fẹ́ wá ìbẹ́ ìrìnà ra lé ní UK. Èmi ò mọye millions of people tó jáde ní London lénìí. Nínú ẹ̀ náà ni mo ti wo Chelsea. Ah, Chelsea, báwo lẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Bá mi Ìgbòho ṣà ẹ ní 91 minutes, ẹ dẹ̀ sọ pé Chelsea máa wọ́n máa score wọn both. Dúdú ẹ̀gbọ́n mi. Àwọn tí mi wò mí pé kí ni bàbá yìí, kí ni wọ́n fún bàbá yìí jẹ lálẹ́ ìbáyìí? Ọlọ́run, 91 minutes. Ẹ mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí first aid yẹn. Mo fẹ́ fi yẹn ṣe nígbà tí game kan ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní Chelsea ń play, ó ti wá di 91 minutes. Olóyè wa ní wọ́n máa equalize, dúdú dẹ̀ ní wọ́n ní equalize, pé Chelsea ló máa win. Nígbà tó dẹ̀ máa fi di 92 minutes, dúdú bá ní wọ́n ti score. Mo ní kò possible. Olóyè ní in ẹ̀rín nínú mọ́tò ẹ̀. Lára àwọn gist kankan tẹ́lẹ̀ gbọ́ nìyẹn, ìyẹn ṣàṣírí. Let's come back to the program. Paul Tọlọ́run wọn ní check your message on WhatsApp in the morning. Ẹ ṣé gan ni, I will. We are not here attacking ẹ Man U lólóyè, but dúdú ni Chelsea. So Chelsea then lose the game. No, Chelsea win lọ́wọ́lọ́wọ́. So dúdú rò pé game yẹn ti tán ní 91 minutes. Ìgbà tó wo date, wo time yẹn, ní 91 minutes. Èmi náà ní game yẹn ti tán. Olóyè ní kò tán, wọ́n ní both team score. Ah. Mo wo olóyè báyìí, èmi kúkú mọ bọ́ọ̀lù wò tèmi, èmi ò dẹ̀ nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, èmi ò ń wo bọ́ọ̀lù látijọ́ tí mo ti ń gbé UK for 27 years. Mo ṣiṣẹ́ ní stadium ni, but tó bá ń bá mi sọ̀rọ̀ bọ́ọ̀lù, mo mọ̀ ń pẹ́. Àfìgbà tí dúdú sọ pé wọ́n ti score, mo wá ń wo lóyè báyìí. Mo ní bá mi, bí àṣà Yorùbá wuyì, á ní ọṣẹ tó lóyè ń lò yìí, ǹjẹ́ èmi náà ni ma, ǹjẹ́ ẹni fún mi díẹ̀ nú ẹ̀ kémi náà mú lọ́lé lọ lò. Anyway, that's on the lighter note. Let's come back to the reality. Mo kí gbogbo àwọn kábíyèsí ta lọ bá. Màá padà wá dúpẹ́ lọ́wọ́ yín dáadáa, màá sọ orúkọ yín. Kò ṣe pé a lè dárúkọ yín nísìnyí. Gbogbo yín pátá ni ẹ fi ìfẹ́ wọ̀n wá fún olóyè, fún gbogbo àwọn ọmọ Oòduà. Ẹ Brentford ni ẹ kẹ́kẹ́ òkú Brentford. Brentford já ọjà point pẹ̀lú Chelsea. Ìyẹn la ṣe ń sọ pé atakóró ẹ àwọn tó ń wò wá pé ṣé bẹ́ẹ̀ ṣe máa gba Yorùbá Nation náà ni ẹ bá ṣe máa gbà náà, inú ẹ̀fẹ̀ yẹn náà láti máa jáde, inú ọ̀rọ̀ tá à ń sọ yẹn náà láti máa jáde. Ó kù díẹ̀ ni. In the reality, let me just put it this way: our land is not in our control. Ṣóyìnbó yẹn lọ dáadáa bẹ́ẹ̀, àbí kí n sọ ní Yorùbá? Ilẹ̀ wọ̀ sí lọ́wọ́ wa mọ́. We've lost control of Yoruba land.
I am not bringing it to scare you pé kẹ́rù bà wá, no. Because what I saw, kò ń ṣe pé mo rí náà nígbà tá a ti ń travel, but seeing it again today, bí a torí mo rí àwọn ẹ̀gẹ́ yẹn ní àwọn ibi bí abita máa ń gbà kọjá, bí abita gbà kọjá lé ní mo kọ̀ rárá ẹ̀gẹ́ yẹn tó pọ̀. So that really disturb. Ẹ ṣé gan yín tẹ̀ fún wa ní gift, àdúpẹ́ àmọ́ lóore. I think that just messed up something that I'm not trying to, I'm trying to understand that báwo lẹni tó ṣe wàhálà ó roko kò ń ṣe. Mo ráwọn ìyá kan tó ń ṣì ń lo àdá, ìyá àgbàlagbà. I mean, you can see them when we are driving ní 2025. I mean, àwa dẹ̀ kàwé, táwọn bá tẹ̀ kàwé, àwa mọ̀ pé tractor lè ṣiṣẹ́ yẹn faster, káwọn ìyá yẹn dẹ̀ jókòó sínú ọ́fíìsì kó gba àwọn tó máa máa ṣiṣẹ́ yẹn. I don't know. Something is just not right. Nǹkan kan right. It looks like àwa táwa educated yìí, a kàn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. I don't know. I don't know. I'm trying to picture what really is the problem. Kí ni kan tó, kí là miss gangan? Kí ni kan tó à miss nínú àfẹ́gbà country? Then àwọn kan tó ń sọ ẹ ká kọ́kọ́ ṣe restructure. Ká, I mean, we are talking. I don't know. I just don't know. But all I know is that kò sí bí ó ṣe lè pẹ́ tó, akólòlò apè kinní kan ní baba. Ṣé bá ṣe máa ń sọ̀rọ̀ yẹn nìyẹn. I know that for me it's not frustrating, but it's like I'm trying to figure out kí ni reason tí let's sit together, àwọn èèyàn ṣì máa wá gbé pẹ̀lú wa, but ká kọ́kọ́ control lẹ́wà yẹn náà, secure this land, this beautiful land. Àwọn kọ́ ló ní, àwa la ní, àwa la ní. Let's secure it together. Ìwọ náà ní, you are a stakeholder. It doesn't matter, you can be liberal, you can be conservative, but what we have done is àwa pàtàn gbàràgbàràgbàràgbàrà ìtàn táwa ń pa lórí social media, pákí wà lójú títì báyìí. How do we, ẹni tó ń pàtàn àti pákí tó wà lójú títì, èwo ló important? Ṣé ìtàn tá à ń pa yẹn ló fẹ́ gbé pákí yẹn kúrò níbẹ̀ yẹn ni, àbí ká make tó máa gbé pákí yẹn kúrò, tó máa sọ́dọ̀ owó, kẹ́niyàn ní máa tọrọ owó lọ́wọ́ anybody? I don't know. Something is just not right. Something doesn't seem to be right. À ń pàtàn lórí social media, à máa kọ́ àti ẹlòmíì tó bá send nǹkan sí ẹ báyìí, wàá wá wo kíní ẹ báyìí, ijó ló fẹ́ ka ilé ìtọ́. Àní pákí wà lójú títì bí ṣe ń bá yín sọ̀rọ̀. Kí ni time nísìn? A ti wà ní day 95 Yorùbá Nation Mega Rally tó ń bá lọ, 4 minutes past 12, 14th of September. Àní pákí ó wà lójú títì báyìí. Báwo la ṣe fẹ́ gbé pákí yẹn kúrò lójú títì tó máa dowó? Àbúròdé wálé, ó fẹ́ ṣe mechanized farming ní side ibi tó ti fẹ́ ṣe, ó wá gbà àwọn ọmọ ìlú, ó kó tractor wá láti Germany. Òun mọ̀ pé òun ò lè máa fàdá ṣe, Fúlàní dẹ̀ pa. Mr. Gbẹ́ngà Owólabí, ó lòtẹ́ẹ̀l lọ́nà Òṣogbo, ó gba Rachel Ọ̀pádélé. Ẹ̀yin ò ní rántí orúkọ, èmi rántí. Ìyẹn kò lọ sí school, kò ṣe pé kò fẹ́ lọ kàwé. Buhari ti yunifásitì pa fún ọdún kan. Rachel wa nóda kóun lè máa rówó, kóun má lọ máa dóko. Ẹ má bínú fọ́rọ̀ yẹn, torí bó ṣe lè yé yín nìyẹn. Kóun má lọ fi body òun má lọ fi gba ṣe rìn lórí social media. Ẹlòmíì máa ṣọyàn, á wọ bra, á ní bóun ẹ. Ẹlòmíì tẹ̀sọ́ pé ìsàlẹ̀ yẹn ló máa fún un lówó. Ìyẹn wá ṣe bẹ́ẹ̀, ó lọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ diaspora tó gba hotel, tó ní business. Ìyẹn wá dé láti Amẹ́ríkà, ó wá lọ sílé, wọn wá náà set up ni wọ́n dá wọ́n fẹ́ yí mọ́ àwọn family ẹ̀ lọ́rùn. Fúlàní wá pa ó di méjì. Àwọn èèyàn dẹ̀ fi help àwọn onípákí yẹn pé táwa bá jẹ́ off taker, a máa gbà kúrò lọ́wọ́ wọn. Àwa ti ní processing machine. Processing machine yẹn, ó ní iye pákí tó gbọ́dọ̀ máa wọnú ibẹ̀ lọ. O kò lè kó pákí kékeré sínú machine tó bá tóbi tó máa convert ẹ̀ sí bí o fẹ́ fi ṣe Guinness ni, o fẹ́ fi ṣe gàrí ni, o fẹ́ export ẹ̀ ni. Tó bá tó wá fẹ́ export, tó bá wá gbé tó tẹ̀ ṣe wàhálà, tó lóde, tó gbédé kan, tó gbédé Àpápá, Àwa wà lórí omi títí títí, bureaucracy àwa wà níbẹ̀. Captain John ló jẹ́ kí n mọ̀ yẹn. Wọ́n fún wa ní owó, open blank check ní Spitalfield Market. Wọ́n ní ṣàlè gbéṣu yẹn wá, open check lélẹ̀, ẹ lọ pé tẹ bá fẹ́ sí ní pounds. Captain John wá sọ fún mi pé ká dá check yẹn padà. Mo ní kí ló dé? Ó ní bureaucracy ti pọ̀jù Nàìjíríà. Ó ní kò láìpẹ́ pa máa gbéṣu yẹn dé London o. Mo ní má jẹ́ ká jẹ gbèsè, má yẹ kó máa wẹ́ mi o, já tètè fún ọ ní check padà o. Tó o bá ti lè guarantee pé a máa ríṣu yẹn gbé dé London ní time tán fún wa, then ká má gba check yẹn. How do we dey gbogbo eléyìí tí mo wá sọ nísìn? Ṣé orí social media láti máa sọ gbogbo eléyìí ṣá? When life matters, Black life matters, Yorùbá life matters. Ẹlòmíà ọdẹ wà lamẹ́ríkà nísìnyí, òun rí cornflakes jẹ, ó ń gbádùn, kò kíá. Ẹ Yorùbá nation la máa jẹ́, àṣe Yorùbá nation, Odùduwà nation la máa jẹ́, ẹ àfẹ́ ń ta. Ṣé èmi ò believe pé èdè ni. I just think that ìyá tó wà lóko yẹn nísìn, ó need the help Ìgbòho because ó fẹ́ wọnú oko. Ìyá tó ti wà ní menopause, Fúlàní fẹ́ gbà sí fún. Message tí mo gbà lénìí pé a lọ sí area yẹn, ẹni tí mo bá sọ̀rọ̀ ní June 15, ó remind mi pé ó dà pé ó ti sọ fún lóye pé ládùúgbò wa tó bá mo fẹ́ sọ orúkọ bẹ̀, mo kẹ́ safety domain, ẹ ṣe gan ni, mo fẹ́ dárúkọ area yẹn. Ó ní kó má jẹ́ pé ọba bẹ̀ yẹn ló pe olóyè pé kó lóyè máa wà mọ́, pé because ibẹ̀ yẹn náà Fúlàní yọ̀ wọ́n lẹ́nu níbẹ̀. Ẹ́ ṣé bá ṣe máa ṣe lélẹ̀ ràkàtì àyè la fi máa ṣe títí títí at 44? Ẹ àbí ẹ èmi náà ti dàgbà díẹ̀. Ayayayayaya, ayi, àwọn kọ́kọ́ like headline. Èmi ò mọ bó ṣe ń ṣe nì. Ká wá gbé picture Ìgbòho, ká gbé ti Aláàfin, ká gbé tọ̀ọ̀ní of Ifẹ̀, ká wá gbé gbogbo ẹ̀, àwa project ẹ̀, àwa kọ Ìgbòho ṣe kúrò láàárín wọn tán nísìnyàn. Headline òfò, headline àdánwò, headline tí kò mí mímì sí program yẹn. Ṣé we are normal? Kì í má sọ pé are normal. Kí ló ń ṣe gbogbo wa? What's wrong with us? What's really wrong with us? Kí ni nǹkan tó ń ṣe wá gangan? I don't understand. I don't understand. There was an accident today. Yes, it happens. Mo máa ń sọ fún yín, accident happens. Àwọn tó wà lórí ọ̀kadà wọ́n ṣubú. Olóyè, olóyè, Ọlọ́run bá ń bless ẹ̀. Oníwálé, dúró, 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 má tẹná sí mọ́tò mọ́, dúró. Kò ń ṣàwàlà kọlù wọn o, wọ́n ti ṣubú ká tó débẹ̀. Olóyè dẹ̀ bọ́ lẹ́nu mọ́tò. Definitely gbogbo mọ́tò máa stand still. Pam, ẹ̀jẹ̀ gbùrùgbùrùgbùrù. Ó ti ń calculate distance tí a ti rìn. Ṣé mo lè pe 999? Èmi ọmọ ìlú òyìnbó, ìyà ti jẹ wá, ìyà jẹ ṣégè sí wa lára. Abá táwọn èèyàn ṣe máa ń kú anyhow. Mo gbé fóònù, mo ní Nàìjíríà láwa, ta ni mo fẹ́ pè tí bá tẹ̀ dial 999? Ṣé 911 ni mo fẹ́ dial ni? Mo ṣáà lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n àwọn tó mọ̀ pé mo lómi tútù nínú mọ́tò lẹ́yìn boot dúdú, Ọlọ́run bá mi kẹ́yìn. Wọ́n ní coordinator ẹ̀ sáré fún wa lómi omi tútù. Mo sáré mú méjì jáde. Nǹkan kọ́kọ́ rán mi létí pé come back. Ẹ mọ̀ tí shock bá kọ́kọ́ ṣẹlẹ̀, o kọ́ mọ tó fẹ́ process. Mo wá rántí pé mo gbélé dání, first aid. A ti ń gbé travel throughout the journey. Èyí ló máa kọ́kọ́ ṣiṣẹ́ for the very first time. I don't think people know that I travel with it. Ọkọ̀ máa ń pè bàbá Ìjẹ̀bú bọ̀bọ̀ tàbá travel, èmi á máa di gbogbo ẹ̀.
Ẹ mọ̀ báwa Ìjẹ̀bú aláìkí máa di ẹrù ẹrù tá ń ká sùn. Ṣé 192 ní Ọ̀yọ́ State? Ṣé ti bá pé 192 yẹn, ṣó máa respond síbi táwa yẹn? Ṣé network débẹ̀? This is how your people are suffering. Àbí kí n sọ pé this is ṣe ti wọlé FBI. Mo kẹ́yìn ọmọ ìlú. So easy pé kí n pé 192, kọ́dẹ̀ gbé call, "Hello, níbo lẹ wà?" Ok, ó ṣe, Ọlọ́run máa fi ṣẹ̀ṣọ́ wa. A wà ní mo mọ district ibi tá a wà yẹn, àfi tí bá béèrè lọ́wọ́ coordinator Ìsẹ́yìn lọ́la, Ọlámilékan. Ṣé wọ́n lè wá rescue wa níbẹ̀ yẹn? Ṣé a lè rí rescue ní moment ẹlọ́kadà yẹn ṣubú? Accident happen anytime, whether through the bad roads, through the weather, or a mechanical fault in the machine, which is an Okada or a car. Anything can happen. But do we have access to a good medical response team that can get there in 10 minutes láti wá rescue? Ẹ imagine tó bá jẹ́ pé àwọn méjèèjì yẹn nìkan ló ń lọ tó ṣubú bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ dúpẹ́ pé ìkan ló rí lè farapa nínú wọn. Mo wá ṣèrántí pé, ah, come back to your sense. Mo á ṣe lọ ṣí luggage mi, mo wá lọ gbé first aid tí mo gbé travel, mo wá lọ gbé jáde. The very first time we are gonna use it. Bó ṣe kéré tó yìí, atakóró ni, gbogbo nǹkan ló ń bẹ nínú ẹ̀. Ó lè kéré, gbogbo nǹkan ló. I'm sure pé àwọn èèyàn wọ̀ mí gbé ìtàn pè ní diaspora lè fi wọ́n wáyé. Yes, this is what you are missing in Yoruba land, healthcare. Èyí tó lè save yín, kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó kù, kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó kú Nàìjíríà. Àbí o ṣáà wà ń bẹ̀? FBI, ta ló tún wà ń bẹ̀? Àbí mo parọ́? This is the first time I'm using it. Mo ti tẹ̀ fi mú jáde ń bẹ̀. Èmi náà ti wà under pressure. Mo ṣáà mọ̀ pé nǹkan kan máa wà ń bẹ̀ tó kọ́kọ́ máa fi clean wound, tó ń pè ní antiseptic, tó dé bit of alcohol and clean wound yẹn, àfi nǹkan kan sí kákọ́ tẹ̀ fi stabilize ẹni yẹn díẹ̀, kó lóye tó wá fún ọ lówó. Ẹni yẹn tún fẹ́ máa tẹ̀lé wa lọ. Olóyè nínú àná ibi tá a ṣe ń lọ, distance yẹn ó jìn, jẹ́ kó gbẹ̀yìn padà lọ sí ìlú kẹ́ lọ take further medical treatment. Ó dín nǹkan méjì tí mo fún yín lálẹ́ yìí: agriculture and healthcare. Kò kún àbí? Ìyà ti jẹ wá. Àwọn wà lórí social media. Ẹlòmíì adé nísìn á ní Kóìkì, owó tó kó fún ẹmọ lóko sí olè àfẹ́ Yorùbá nation yìí nìkan la fẹ́. Ẹ ṣe gan-an ẹ̀ tẹ́ fún wa ní gift. Àwọ̀ ò ní jẹ́ kó sọ àwa. Tó bá jẹ́ pé a ní resources, ó yẹ kí mọ́tò tó jẹ́ medical bus tó máa tẹ̀lé wa. Tá a bá lè rà á, a lè máa gbà fúnjọ́ tá a bá ń jáde. Kò ń ṣèmi, ẹ̀yin kan lè máa ṣètò yẹn. Ṣe rẹ̀ pé gbogbo ẹ̀ no tí Koiki Media lèmi máa sọ. Èyí tèmi ń sọ yìí, responsibility gbogbo yín ni, kò ń ṣe responsibility tèmi. No, kò ń ṣe responsibility tèmi. No, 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 no. Èyí tèmi máa gbé travel tèmi ẹ, mo ti lò nísìn, mo gbọ́dọ̀ tún lọ replace àwọn nǹkan tá a lò ń bẹ̀. Lóòótọ́ ó sì kùnú ẹ̀, but bàbá àlọ́ òyìnbó lèmi, mo ti calculate ẹ̀ nísìn.
Mo ti wòye plaster tó lò, bandage tẹ lò ń bẹ̀, eléyìí tẹ lò ń bẹ̀, kò dẹ̀ ṣe é tètè lọ sí London lọ rà. So bí a máa rà ní local ni, torí mo gbọ́dọ̀ replace ẹ̀. But ṣé eléyìí lè treat gbogbo yẹn, báàgì kékeré? Kò possible. You can see why this movement needs everybody's support. Ọlọ́run àfún wa ṣe. Mo fẹ́ kẹ́tọ̀ ìkógùn púpọ̀. Ṣókí lọ́bẹ̀ oge ni, kémi náà lè lọ ṣanra, kí n lọ wábì kan fẹ̀gbẹ́ mi nílẹ̀ sí. Bọ́n tí mo kàn fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ ni pé òyìnbó kan ní wá bá yín jà láti gba òmìnira yín o. Ọmọ Áfíríkà mi ò ní wá bá yín jàjà pé fẹ́ gbọ́mìnira o, kò sí tó kàn wọ́n. Tẹ́ bá wá gbà á, tìlú yìí bá function, àwọn afẹ́ wá, ẹ̀yìn á wá restricted láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé o ò lè pa gìrì wá sí bíbá, wàá lọ gba work visa, à á monitor ẹ. Tó bá ti pé, work visa bá pé, wàá rí inú ẹ̀ pẹ̀lú owó. Báwa náà ṣe ń rìn ní ìwé wa ní London, l'Amẹ́ríkà, ní Canada, kò ń ṣọ̀fẹ́. Bẹ́ẹ̀ni, we need to act like èmi ò fi sọ yẹn kọ́má ní Koiki ló fi dá ogun lẹ̀. Nítorí kálukú bá fẹ́ sọ, ẹ̀yin ní right láti sọ. I'm not gonna read that out. Ẹ má bínú. Just to buttress the broadcast, torí mo fẹ́ kó pẹ́, àti ṣe 1 hour 27 minutes already. À ń ṣe enlightenment, bí enlightenment náà ni mo ń ṣe báyìí. Àwọn kan ti gbọ́ enlightenment yẹn lọ́ ṣe ń tẹ̀lé olóyè. Àwọn kan ò ní access sí gbogbo tá à ń sọ yìí. A lè blame wọn. Government ò fún wa ní access sí radio station nínú Nàìjíríà débi pé a máa broadcast ẹ̀ bébí ṣe go live nísìnyí, bí àwọn tó ní radio station Nàìjíríà, pé kémi náà bá go live báyìí nísìnyí, wọ́n á máa gbọ́ ní pẹ́kẹ́pẹ́kẹ́ lórí rédíò wọn. No, a ní access yẹn. We did a Yoruba radio, but it's expensive. It's a satellite one, and everybody knows the meaning of satellite. It's quite expensive. They are still broadcasting. Okay, Ìbàràpá, ṣé ìlú lẹwà bí ẹ ti travel? Ṣé lè lẹwà? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìbàràpá. So all I'm just trying to bring tonight is not to scare you, but it's to bring us up to date. Èmi lè confirm gbogbo tí mo sọ yìí, mo lè fọwọ́ sọ̀yà pé gbogbo tí mo sọ bẹ́ẹ̀ lórí. Tẹ́nì kọ̀ọ̀kan bá wá jáde tó ní kò rí bẹ́ẹ̀, ẹ́ àwa mú evidence jáde pé kò síbi tó lé pákí ní gbogbo títì. I am not saying that they are not selling it. I am not saying that it's not being sold, but bí ṣe bá ń sọ̀rọ̀, pákí yẹn ṣì wà lójú títì báyìí, torí kò likely pọ̀ máa mú pákí yẹn lálẹ́ yìí. Bí aláàárọ̀ làwọn lè wá move ẹ o. These are money for our people. Yes, there was Radio Kudirat that was operating on the southwest nígbà yẹn, shortwave rather. But all these are still going to need a lot of resources. I don't have to be the one to do it. We have a lot of engineers that are brilliant more than me. And you know, let's set up gbogbo àwọn kan tá à ń sọ yìí. You can, Sherry, let's not assume that because we are here, ẹ̀yin náà lè dálẹ̀. No. We have many of you that can do a lot of things if you think you can do it. But èyí táwa ń ṣe níbí báyìí la kàn sọ pé ẹ jẹ́ ká túbọ̀ develop ẹ̀, ká enhance ẹ̀, ká support ẹ̀. A náà fẹ́ lọ Òkè Ògùn. All we received was 300,000. Ṣé 300,000 gbé wa lọ sókè Ògùn? Èmi mo mọ ẹni tí mo ná fáwọn staff wa, bí a lọ yáwó sí ni o, bí a whatever ni o. So this is what I'm saying. But ìtọ́ easy jù ni mò ń ṣe yìí náà, kí n jókòó sí bíbáyìí. Ah, Yorùbá nation, no going back. Yorùbá nation now, now, now. But I think people want to see us on the ground, which kò ń ṣe Yorùbá nation à ń bá jáde lóòótọ́, but in out of it, it is still part of it. It is still Yorùbá nation in one way or the other. We want our land to have security. Ṣé n tí Yorùbá nation béèrè fún kọ́ nìyẹn? Àfẹ́gbà country wa, n tá à ń béèrè fún kọ́ nìyẹn? Our land is no longer in our control. Let me just put that out now. Má sọ pé Àti ilẹ̀ tó ra o, àti ilé tó kọ́lé sí o, ìwọ kọ́ ló ní o. Fúlàní ló ń control South West till now ni mò ń sọ o. Mo ò ní President Tinubu kọ́ ni president o. Títí di bí ṣe ń sọ̀rọ̀ yìí o, Fúlàní ló ń control South West. You don't have to agree, it's entirely your problem, because tó Fúlàní ò bá control South West, gbogbo tí mo sọ lálẹ́ yìí would not be happening. So the fact is that Fulani controls the Southwest, and that is how we will leave it tonight. Àwọn ò ní give up. A máa ta yín lómi jí torí ẹlòmíì ó ti bẹ̀rẹ̀, ó ní òun ṣe mọ́. Ok, tẹ́yìn ò bá ṣe mọ́ yẹn, ta ló máa wá ṣe? Ṣáwọn tí wọ́n ti handicap sílé, gbogbo strength tán lò nísìn, strength ọba Elédùmarè àti Ìgbòho ni. Mo rẹ̀ ti sọ ti pẹ́ ní many years back, mo ní Ìgbòho ló ní kọ́kọ́rọ́ yẹn, bọ̀kọ́lọ́ Elédùmarè kó bá wa fún ní strength àti knowledge àti gbogbo tó máa need. Lára tó máa need òun náà ní ká lọ máa bá àwọn ọba tá lọ ń bá ọba nísì. Yes, because ó need the freedom ẹ̀. Yes, ó ní àwọn èèyàn ṣe Yorùbá Nation wà ní Nàìjíríà náà, ọlọ́pàá dẹ̀ lé wọn mú, ìjọba ọlọ́mú wọn. So kí ni tìgbòho? Kí ló fi yàtọ̀? Kí ni Ìgbòho ṣe? No, mo ń béèrè lọ́wọ́ gbogbo wa, kí ni Ìgbòho ṣe? Kí ni Ìgbòho, no, kí ni Ìgbòho ṣe? Ẹ bá ẹ̀yin náà dá mi lò, kí ni Ìgbòho ṣe? Ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ náà. You might not like him. Ah, ó ti lè sọ̀rọ̀ ju Kóìkẹ́ sọ fún Kóì sọ̀rọ̀. Ok, kí ló ṣe? Kí ni olóyè ọmọ Adéyẹmọ, kí ló ṣe? Ẹ̀sọ́ náà yẹn sọ tó ṣe fáwa. Bóyá mo wá lè defend ẹ o, mo lè defend ẹ o, ẹ̀yẹ sì sọ fẹ́mi kémi wá lọ sùn lé lórí kí wọ́n á dá yín lóhùn lọ́la. Oh yes, má dá yín lóhùn. Ẹ̀yẹ ṣe program pé n tí Ìgbòho ṣe lélẹ̀, kẹ wá send ẹ̀ sí mi, kémi wá respond padà fún yín, ká wá wo equation ẹ̀. Òun nìkan kọ́ lọ́mọ Yorùbá náà, tó òun nìkan lọ́mọ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá wà nísìn tó wà ní club nísìn tó ń ṣe fàájì. Ẹni tó wà lábẹ́ obìnrin wà ń bẹ̀, ẹni tó ń fa gbó wà ń bẹ̀, ẹni tó ń fa cocaine wà ń bẹ̀, ẹni tó fẹ́ jalè wà ń bẹ̀, ẹni tó fẹ́ ṣe politics wà ń bẹ̀. Gbogbo oríṣiríṣi mixed people ló wà nílẹ̀ Yorùbá nísìn náà. Èèyàn kan wá ń jà fún gbogbo wa, òun wá wà lẹ́yìn odi. Ẹ wá ní kó má gba freedom ẹ̀. Kí ló ṣe? So tó bá wà lára àwọn tó ń sọ pé Ìgbòho ń lọ sọ́dọ̀ àwọn ọba ẹ, ó ti compromise orí. Hey, be careful, be very careful, be very very careful. So torí pé ó ti lọ sọ́dọ̀ àwọn ọba ẹ, ta ló lọ́ba tẹ́lẹ̀? Ṣé òyìnbó ló lọ́ba ni? Ṣé òyìnbó ló lé ọba? Ṣèbáwa la làwọn ọba wa? Ṣé ìgbà tá a dọ́dọ̀ àwọn ọlọ́ba, ṣé wọ́n sá fún wa? Wọ́n welcome wa, wọ́n ṣe àdúrà fún wa, wọ́n fún wa ní ìmọ̀ràn, wọ́n bá wa sọ̀rọ̀ ní private tó ń ṣe fún public. Wọ́n dẹ̀ sọ èyí tó jẹ́ ti public fẹ́yìn. So mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Òkè Ògùn. I saw pain in you all, but àwa la máa ṣẹ́gun Fúlàní. Ẹ bá mi ṣàmì ẹ̀ ní ti Jésù ni, ní tànábì ni, ní ti ṣiṣẹ́ṣe ni, àwa la máa ṣẹ́gun wọn. Ṣẹ́rí generation tàwa yìí ẹ bí àṣà Ọmọlúkà brother mi á ní èmi máa bá wọn náwó ilẹ̀ Oòduà, èmi máa bá wọn wà nílẹ̀ Oòduà. Ìwọ lè wá sọ pé wọ́n ní sí níbẹ̀ o, ẹ wà lọ dúró dè wá lọ́hùn-ún. Èmi ò mọ tó ń ṣe lọ́hùn-ún, mo mọ báwọn ṣe rí torí èmi ò débẹ̀ rí, but ìwà lọ dúró dè wá lọ́hùn. But bẹ́ẹ̀ mi ṣe wà ní age mi, ah, no, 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 à á sì wọ London bọ̀ṣẹ́ rí ibi tá a wà yìí gangan nílẹ̀ Ìjẹ̀bú tí mo wà yìí, àjọ máa tátán sí bíbá yìí ni o, àjọ máa tátán ni. Ní tó bá gbà lá máa fún, wàá máa fi ọgbọ́n, ìmọ̀ àtòyé ṣe.
Ó máa dìjà ni, kò ní dìjà ni, ọgbọ́n náà la máa fi ṣe. Diplomacy ni, ọgbọ́n náà la máa fi ṣe. Wọ́n ní gbogbo aláǹgbá ló ṣe kí ni àmọ́ ní tínú run. So tó bá expect pé gbogbo yẹn mo ti ṣe yẹn ní 5 years ago, gbà tí mo ṣe, ṣó dá mi lóhùn? Nígbà tí mo sọ gbígbì ìgbàgbà ìgbàgbà, èwo ló ṣe bẹ́ẹ̀, ṣó dá mi lóhùn? Ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ẹ̀ nà pẹ́ẹ́lẹ̀ nà èmi ò sọ ju ṣe tó bá jápa ti jọ ṣe ní 3-4 years ago àti wá máa ju ti èyí tó ń ṣẹlẹ̀ ní Asia lọ. Ẹ̀mí ẹ̀fẹ́ bẹ́ẹ̀ ẹ́ kájọ máa ṣiṣẹ́ tá à ń ṣe lọ iná là fún gbogbo wa ṣe, but ìta máa ṣe. Mo dẹ̀ sọ fún yín, millions of things la lè ṣe. Màá sọ̀rọ̀, màá wake gbogbo spirit ẹ̀ up. Ò ní mọ̀gbà tí wọn náà máa react. Ṣó èmi ni máa yọ Nàìjíríà lẹ́mìí ẹ̀? Ìlú òfò, ìlú òṣì, ìlú àdánwò tó mú Nàìjíríà, wọ́n gbélé lẹ̀ Yorùbá lórí, wọ́n wá tẹ̀wárì. Ìlú yẹn ni wọ́n wá ń sọ pé Ọlọ́run, mo bẹ̀ ẹ́, jẹ́ kí Nàìjíríà dá òmùgọ̀. Ẹ ṣé gan-an, ẹ̀yin tẹ́ agree pé Ìgbòho has not done anything. Ẹ jẹ́ káwọn tó máa sọ pé he's done something, ẹ send video wọn sí mi. Bọ̀ gbọ́dọ̀ gbójú ẹ síta. Mo fẹ́ rí ojú ẹ, mo fẹ́ mọ orúkọ ẹ, mo dẹ̀ fi mọ bí tó ti jáde. Ọmọ Ìjẹ̀bú Òde lèmi, confam nínú Ògùn State. Ìwọ náà gbọ́dọ̀ sọ state ẹ, kó wá jáde kó sọ pé Ìgbòho tó ń sọ yẹn, gbogbo ẹnu sàn Koiki Media, nǹkan báyìí ló ṣe. Àjọ wa wọnú ṣòkòtò kan náà, bó jẹ́ fracas ní àjọ wọnú ẹ̀. Idiot all over the place. Ó ní access káàkiri ìlú òyìnbó. Ó mọ̀yàn tó Ìgbòho ni, ó ní connection tó ní torí wá gbé Yorùbá Nation dání. Àwa dẹn tí wọ́n bá rí Ìgbòho, ìwọ lè sọ̀rọ̀ sí mi, ó lè sọ̀rọ̀ sí mi lásán gan ni. Mo kẹ́rin tẹ́ ń kí ẹ tẹ́ ẹ̀yin tẹ́ mọ́ yìí. Ọlọ́run ẹ̀yin jẹ́ káwa jọra wa lójú, torí wọ́n bí mi sínú ìṣẹ́, mo ò dẹ̀ gbélé face me I face you rí. Mo dẹ̀ jáde ní school tó dáa, mo dẹ̀ sound. Bí mo lọ university, mo sound because 27 years ni mo fi gbé ní UK. Mo sound dáadáa, mo ìyẹn mo lè fi yẹn proud. Iṣẹ́ tèmi nìyẹn. Mo sound dáadáa. Mo dẹ̀ ní màmá tó jẹ́ màmá lálùbáríkà. Kí màmá mi tó marry ló ti travel. Gbogbo ẹnu mo lè fi sọ. Mo dẹ̀ wá láti ilẹ̀ Yorùbá, ọmọ Odùduwà ní mí. I am proud of that. Kò ní da fún ẹ̀yin Fúlàní. Ó kù díẹ̀ fún yín, ó kù díẹ̀. Èyí tó máa lé yín léré, ó ń súnmọ́ bọ̀ fìkìfìkì báyìí ni. Okay, so be careful. Tá a bá ń ṣeré, ká mọ̀ pa ń ṣeré. Èmi sọ fún yín pé èmi ò gbére wá sórí social media lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí bá fi máa ṣeré, màá máa ṣe skit, màá máa dẹ́rìn pa yín, kí adé máa jẹ yín. Àwọn tó ń dẹ́rìn pa yín yẹn, ẹ̀mọ́ tó make lójoojúmọ́ lórí social media ni. Èmi kò rẹ́rìn ni. Tó bá rẹ́rìn yẹn, ṣó yes, it's good, but ṣó mú poverty kúrò nílẹ̀ Yorùbá? Wọ́n múlẹ̀ Yorùbá, wọ́n sọ di personal business tiwọn. Ìyà wa ń jẹ gbogbo wa. Ọ̀kadà ṣubú lẹ́nu, mo fi pe nine, mo fi ṣé 192 lẹ́gbẹ̀ẹ́ àbí 121 tọ̀yọ́ State. Mo wá rántí pé mo sí ní London mọ́, pé mo wà nílẹ̀ Yorùbá tó ń pè ní South West Nigeria, pé o ò lè gbé fóònù kó pe emergency. Ọlọ́mọdé kárí emergency. Wọ́n dẹ̀ ní ẹni ìjà òde bá jẹ́ kọ́lọ́pàá méjì wá kẹ́ mọ́lé. Ok, mò ń sọ fún ẹni ọlọ́pàá méjì kókò kọ́mọ̀tẹ̀ mú bọ́ dání kọ́ wá kẹ́ à ń bọ̀ sí bọ́sọ́. Ọlọ́pàá Nàìjíríà máa ń gbébọn kiri ni. Jẹ́ kọ́lọ́pàá méjì kó kẹ́ mọ́lé. Ọkọ̀ Fúlàní wá, wọ́n gbé babaláwo wá, wọ́n fi wá pa Ìgbòho mọ́lé ni. Tó bá bẹ̀ mí níbẹ̀ níjọ́ iná máa pa mí ni. Wọ́n pa brọ́dà wa, wọ́n pa ẹ̀gbọ́n wa Àdògán, wọ́n gbé body lọ, wọ́n fún wa ní body títí dìsín. À ń ṣòmùgọ̀, à ń bẹ Tinubu ni, ẹ fún wa ní body yẹn.
Ẹ̀yin ọba wa tá à ń bá ẹ bá wa máa bá wọn sọ, afẹ́ body Àdògán àtàlájì Fatai for a proper befitting burial. Gbogbo àwọn tó ti kú náà nínú ìrìn àjò yìí, kọ́lọ́n foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àníri jù bẹ́ẹ̀ lọ lálẹ́. Mò ń dúró díẹ̀ jáde kó sọ pé ntí Ìgbòho ṣe lélẹ̀, màá fi yé ẹ pé mo sound dáadáa nítòyìnbó. Mo lè má gbọ́ Yorùbá dáadáa, but ó lè jẹ́ òyìnbó ni màá fi ba yí ẹ jẹ́. Wọ́n máa translate ẹ̀ sí ẹni, torí èmi ò ń ṣe local journalist. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni mo fi sọ. I am proud to say international journalist ni mí. Mo sound dáadáa. Mo dẹ̀ sọ fún Ìgbòho, tó bá ti sùn, èmi á máa bá ẹ dá wọn lóhùn, ìwọ máa sùn. Mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ bọ́ àníjọra wa lójú. Mo kí gbogbo èèyàn wa, àtúnjọ pàdé. Ẹni tó bá wá ní mò ní dé ẹ̀ẹ́n ògùn lákàyé ẹ̀hẹ́n òṣìmọ́lẹ̀, mo fi a máa bá mi dé pẹ̀lú ẹ̀. Ok, be very careful. Ògún ni ẹ fẹ́ fi Bíbélì sílẹ̀ àti Quran ẹ̀ ẹgbẹ́ nìyẹn. Ògún lákàyé òṣìmọ́lẹ̀, ẹ̀hún ni mo fi ránṣẹ́ sí ẹ. Sọ pé mò ní dé lọ́la, ìwọ kò sọ bẹ́ẹ̀. Ògún lákàyé ni màá fi ránṣẹ́ sí ẹ. Bí a mo jẹ́ lówó, bí a mo gbàyàwó ẹ, bí a ẹ̀ṣẹ̀ ni mo ń ṣe pé mò ń jáde, mò ń béèrè fún pé kí ìran wa kí ìyà má jẹ wọ́n. Bí bá gbé ní bíbá for 3 years straight, màá máa lọ lóyìnbó, but ebi ò lè pa mí nínú Ìjẹ̀bú Òde tí mo wà yìí. Bó tẹ̀ jẹ́ kọ̀kọ́ rẹ́ nìkan ní bá ní kọ́ máa sì jẹ́ fún mi. Ọmọ àlè, pátá díẹ̀ lásán, òun ra bus corner. Àwa máa ra cheap one ní Primark, tó bá lè lọ sí Marks and Spencers àbí Harrods bí àwọn Ọ̀tẹ́dọ́lá children, wàá sì lọ sí Primark, wàá ra tuntun sí díẹ̀. A ní ilẹ̀, mo wo vast amount of ilẹ̀. A lè gbé cotton, ká wá set up industry, ká wá máa process ẹ̀, ká wá máa fi ṣe pátá àti bra. Ó wá lọ ń ra òkìrìkà, ọmọ àlè, ó wá sọ̀rọ̀ sí Ìgbòho. Ó rí bàtà ẹsẹ̀ lénìí ni màá máa gbé kámẹ́rà lọ síbẹ̀ ní kó lè bá rí ni. Èmi media lèmi ẹ̀ẹ́n, torí tó bá ń wo kámẹ́rà tèmi, èmi ni mò ń record o. Mo ní káwọn èèyàn má lo fídíò mi o, èmi ni mò ń record o. Màá gbé bàtẹ̀, màá gbé wá sókè ẹ̀, mo fẹ́ kó rí bàtà yẹn ni. Ọmọ àlè, ìrandíran ìwọ́rú ẹ̀rí. Ìgbòho ní DSS àtàwọn olè Nigerian security tó wọnú yàrá ẹ̀. Ó tún ṣe sọ fún mi pé wọ́n gbé aago kan nínú yàrá àwọn. Mo wojú bàbá yẹn báyìí, ó ní aago yẹn is $150,000. Ọmọ àlè, bomb bastard, yẹ bomb bastard, ọmọ àlè nìyẹn. Ìjọ òní ìrandíran ẹ lórí 150,000. Ó ní owó kan wà lọ́wọ́ òun tó ní kó lọ gbé sínú bank níjọ́ kejì, níjọ́ yẹn gan, ní a day before tó máa wá ṣiṣẹ́ yẹn, bí a ní a day ìjọ yẹn gangan náà ni, it's about ₦24 million. Ó ní ẹ̀mí yẹn sọ fún òun pé kó lọ gbówó yẹn sínú bank. Ọmọ àlè, ẹlòmíì ò tẹ̀ mọ̀ bí dọ́là ṣe rí, kò mọ̀ bí pounds ṣe rí, kò mọ̀ bí euro ṣe rí. Nígbà tó travel rí, báwo ló ṣe fẹ́ ṣèbẹ́? Tó bá travel ló máa ń ṣẹ́wó. Ẹ wá sọ̀rọ̀ sí Ìgbòho, ẹ wá sọ di tayín tayín lórí social media. Mo mọ̀ pé gbogbo yín fẹ́ fi make content ni. Títẹ́ ẹ̀ báyìí ti dárúkọ Ìgbòho, èmi náà dárúkọ ẹ, kò lè sí drive lórí program yìí. But má ever ever point your finger kó sọ pé ẹ kí ló ń lọ báwọn bá fún ẹ, kó wà níta kí Tinubu fi ṣe tán kó wá gba fún orí ẹ ò pé. Ṣèbí wọn wálé, ọmọ àlè, ṣèbí wọn wálé, ìwọ wálé, ó wá ń ṣe tó fẹ́ kó ṣe, wàá tún já gbadé padà. So ta ló aṣọ fún ẹ fún àwọn Ìgbòho nílé ni kò sọnù. Federal government ló gbé wọn tẹ̀lé lórí adẹ̀fẹ́ kọ́ yọ, adẹ̀ máa dúró lórí yẹn. Wọ́n gbọ́dọ̀ yọ ni, wọ́n gbọ́dọ̀ yọ ni. Tinubu ní right láti yọ. Bó bá wọn Fúlàní kó yàgbẹ́ sára, bó bá wọn Sultan Sokoto kó yàgbẹ́ sára, orí ò pé. Tinubu gbọ́dọ̀ bá wa yọ ni. Bẹ́ẹ̀ ni, torí Ìgbòho kì í ṣe ọ̀daràn, kò dẹ̀ ń ṣe olè, kò dẹ̀ ń ṣe terrorist, is a freedom fighter. Ẹ tí ẹ bá dùn ẹ, lọ fi mọmi láàárọ̀ la, tó bá tẹ̀lé búrẹ́dì jẹ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pé mo lè dárúkọ yín. Ẹ jẹ́ kí n fẹ̀mí lélẹ̀. Ìrìn àjò yẹn sweet. Mo tẹ̀ mọ̀ bàtẹ́ ohun yẹn gbé àwọn atẹ́gùn kan fẹ́ sí mi lára báyìí.
Mo ní ẹ pa AC jọ, ẹ bá mi pa AC yìí, ẹ bá mi ṣí window yóò, mo ti gbàrú àwọn atẹ́gùn báyìí fẹ́ sí mi lára. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin yẹn wa. A máa tún jáde ní on the 16. Ẹ máa kó jẹ́ ìgbà yẹn lẹ máa fún wa lówó ká tètè plan. Ìkan náà àwọn staff wa tẹ̀ ní ọ̀gá yọ mí sílẹ̀ ni, kí ló dé? Ṣé mo sọ pé mo fẹ́ lọ ni? Mo ní mo yọ ẹ́ sílẹ̀. Tó bá yẹ pé torí owó tí Yorùbá máa gbà lénìí ni, ó yàwó náà gbà tiẹ̀ ń bẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Thank you so much. God bless you. God bless us. God bless every one of us. But remember, remember, Yoruba land is in danger. Take it or leave it, I don't care. Mo kí gbogbo ẹ̀yin ará Òkè Ògùn, gbogbo ibi tá a lè dé, we apologize, kò ń ṣe gbogbo ẹ̀ náà la lè dé. Ẹ̀gbọ́n mi Kọ́lá ní Belfast, mo kí yín dáadáa. Mo kí ẹ̀yin tẹ́ wà ní ilé, mo kí ẹ̀yin tí ẹ wò wá náà. Ẹ bá wa share, ẹ bá wa like kí program yẹn lè lọ dáadáa. Ẹ dẹ̀ bá máa kí àwọn ọmọ yín tó jẹ́ Koiki Media àtàwọn media tó kù náà tó wá, ẹ bá wa máa kí wọn dáadáa. Kò easy o láti Houston. Ẹ invite me, ah, Trump, ẹ invite me sí America kémi náà wá bá ń ṣọlédé bí àtàbá ti settle down dáadáa. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀ tẹ́ wà lamẹ́ríkà. Tẹ́ bá need account number mi, ẹ béèrè, ẹ má tijú. Ẹlòmíràn ní nílùú làwa lè fún Koiki báyìí, kò sí tẹ fún wa tá a gbà. Tesco ní every little help tí gbogbo yín tẹ̀ wo program báyìí, tẹ́ bá fún wa ní $1 $1 á pọ̀. Àlè àwọn tá a fẹ́ fún náà pọ̀, wọ́n dúró sí mi lọ́rùn náà ni bọ́tà bá ní a lè ṣe. Ẹ má wàá gbàgbé, ẹ dá sí YSDM, ẹ dá sí Ìfẹ́lódùn, ẹ dá sí ìlànà. Tó bá pè é sí meeting, ẹ lọ sí meeting, ẹ dá sí, ẹ dá sí, ẹ má fi dídá àwọn tó ń ṣe, ẹ dá sí. Èyí tó lóye lè ṣe lòun ṣe lọ́wọ́lọ́wọ́, èyí tèmi lè ṣe lèmi ṣe. Àwọn aráalé náà, èyí tẹ́ wà l'abroad, gbogbo ala busy. Tó lóye náà bá busy, kò ní máa lọ ibi tó ń lọ. Gbogbo èèyàn ló busy. Ẹ já dá sí. Yorùbá land will be free tèmi àti yín tàbá sowọ́pọ̀. Kò ń ṣàwọn tán náà ti gba country o. No, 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 no. Ẹ má gbé yẹn wá bá mi, ẹ má gbé yẹn wá bá mi rárá. Torí wọn bá pé tó bá come back to their sense báwọn ti gba country, yes, but bá ti gba country yẹn, there is just bullshit. All I saw is that they are stupid and nonsense people talking that rubbish. Àìtí gba country o, àwa káàkiri Ọ̀yọ́ o, ààrí country ń bẹ o. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí ẹ̀yin tá Abẹ́òkúta, mo kí Ìlaró, mo kí gbogbo àwa tí a wà ní Rẹ́mọ, mo pè gbogbo ẹ̀yin tí ẹ travel pẹ̀lú wa, ẹ ti wọlé dé. Àfún ilé update pẹ̀lú bàbá wa, wọ́n á gbowó fún wọn o. So but Ọlọ́run fún wọn lálàáfíà. Mo kí gbogbo ẹ̀yin coordinators kọ̀ọ̀kan tí ẹ̀ ń ṣiṣẹ́ round the clock. Ẹ̀yin máa ṣe pàdé bí ẹ ṣe ń ṣe lọ. Ọba Elédùmarè á bùkún fún yín. Àwọn ọ̀kadà tẹ̀ ń lò ẹ́ ó ti lọ, gbogbo ẹ̀ náà fúngbà díẹ̀ ni. Nígbà tílẹ̀ wa bá padà sọ́wọ́ wa, gọ́ọ̀mẹ̀ntì á mọ tó yẹ kó ṣe fún gbogbo wa. Àìtí pọ̀ tó pé kí gọ́ọ̀mẹ̀ntì má tọ́jú wa. China pọ̀ rẹpẹtẹ, gọ́ọ̀mẹ̀ntì wọn ń tọ́jú gbogbo wọn. We are more than 70 million. It is not a big number that a Yoruba government will not be able to look after you. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo wa la máa wà accountable to the government of Yoruba. What yéé, ẹ̀yin jẹ́ ká gbà káwọn kan wá ní àwọn làwọn dé ẹ kò ní ṣe bí ti Nàìjíríà o. Abáyín fa ṣọ̀pọ̀n náà bọ̀bọ̀ mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀ torí constitution la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Tó bá ń dúró de pé Tinubu ó máa rí ṣe bọ́ lórí constitution Nàìjíríà tútù ẹ̀ dànù. Orin ayọ̀ la máa sùn. Good night, love you all. Kẹ́kẹ́ coast, ẹ má bínú, mo lè dárúkọ gbogbo yín. Waris Jinadu, Sunday and every one of you that have joined us. I hope something will trigger you to understand that we don't mean harm to those that wants to harm us, but we have to defend ourselves against those that wants to harm us. Tó bá yẹ bẹ́ẹ̀, tó bá dẹ̀ yẹ gbà bẹ́ẹ̀. Mo kí ọgbà yẹn staff wa, mo kí àwọn ìyàwó mi, àwọn ọmọ Oòduà, mo kí yín o. Àṣọpọ̀lọpọ̀ ọdún láìpẹ́ láì jìnnà àdé London, but for now, daddy ṣì busy gan ní southwest of Yorùbá land. God bless you, God bless me. Gbogbo ẹ̀yin sisters mi, ẹ̀yin mothers wa, ẹ̀yin tí mo jù lọ, ẹ̀yin tèmi náà jù lọ, wọn ayọ̀ la máa sùn. Sometimes the connection is not very strong. Our staff are working tirelessly. Àánú mi máa ń ṣe wọ́n ti bá rí wọn. Ẹ bá mi sáré fà accountant síta, mo fẹ́ máa lọ ẹjọ́, but network yẹn, I wish we have like a satellite tó kọ̀ máa fún wa ní good crispy Broadcast tá a máa gbé mọ́tò síbẹ̀, but ẹ mọ̀ pé we are always on the go, so phone náà la ṣe lè lò. The only thing is, tá a bá ní good phone, ó lè fún wa ní good quality. Owó tó kéré ní fáyìn kan kẹra fóònù tuntun tó da ṣánpáná, tó crispy, Samsung tó da, Samsung 25, gbogbo àwọn kìíní chicken change ní fáyìn kan. But I understand, ẹ fẹ́ invest inú ẹ̀, ọdún àṣẹ ètò dà ìta ṣe ń lò àmà manage. Ṣẹ́yìn tẹ́ wà lórí TikTok, ẹ ṣáà ń gbádùn broadcast yẹn bá ṣe ń rọra mú wá díẹ̀díẹ̀. Ẹ má bínú pé we can't do it because we're always on the go, and as a spokesman I have to be vigilant. Ẹ mo CCTV ní mi, mo máa ń wò gbòòwò káàkiri, máa ń wò. Mo kí gbogbo ẹ security wa, ọ̀rẹ́ ọ̀la máa sùn. Good night. Thank you, Kẹ́kẹ́ of course. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀ tẹ́ wà lórí Twitter space, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn wa pátá lórí Facebook, Koiki Media, akọ̀fún yín ní just a view lálẹ́ ni a sí lórí Koiki Media o. Tẹ́ bá fi máa wo live wa, ẹ gbọ́dọ̀ lọ subscribe sórí WD76 àti backup wa. Talẹ́ yìí akànyìn fún yín ni o, àní wá sórí live bíbá yìí o. Àròlé TV, mo kí gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ni ìlú rádaràda Mr Perry, ẹ lọ make sure pé backup yẹn lẹ ti máa rí live wa wò. Bàbá wa Daniel Adéyẹmí, eléyìí akọ̀ fún yín jẹ lálẹ́ ni o. So ìta bá ti ṣe la máa upload sórí YouTube wa, Koiki Media o. Kì má náà gbọ́ o. Skytech, gbogbo yín náà ni mo rí o. Ẹ̀yin tẹ́ kí mi àtẹ̀yin tẹ́ kí mi, gbogbo yín ni mo kí o. Orin ayọ̀ la máa sùn, kọ́lọ̀ kó jí wa sáyé o. Good night, God bless you all. Bye for now.